Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀ ní mọ́tò mi. Wo lórí burúkú ọmọ yìí. Bọ́lẹ̀. Bọ́lẹ̀, ó kú dàdọ̀. Ọ̀yá. Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀. Bọ́lẹ̀, bọ́lẹ̀. Yọ̀wọ̀ kúrò, get out, my friend. Ìwọ ọmọ olórí burúkú, ìwọ ọmọ tí mi ò mọ̀ pé ọmọ lẹ́lẹ̀ ni ẹ tẹ́mi gbé ẹ sínú Ford. Ìrú ẹ̀wọ̀ Ford rí. Are you mad? Ṣé wàá ókè mo wà pẹ̀lú àwọn receive call ọkùnrin? Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ó ṣe ọ̀rẹ́ mi lásán ni.
Ọ̀rẹ́ mi sẹ́ni. Ọ̀rẹ́ mi. Wọ́n ayé ẹ̀ ti. Ọlọ́fẹ́ bọ̀dọ̀ ló yà jẹ́. Tẹ́lẹ̀, are you okay? Ṣé wàá okay?
Hello? Take it easy.
Tẹ́lẹ̀, ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ṣé fẹ́ bá mi jà ní? Ṣé fẹ́ ayé Ṣé mi jà ilé?
Tálẹ́ lé ìbọn náà.
Màá nà yá ẹ̀ pa. Màá fi igi fúrúùtù nù ẹ pa. Ìbá nà yá ẹ̀ jẹ́ àfọlọ́rí burúkú ni.
Ṣé sá fún ọ?
Wá!
Kó bẹ́ẹ̀ já sá fún lè ti yá wèrè, ó ti yá wèrè.
Wọ́n mo jọ́ mọ́lẹ̀ ìyá ẹ̀ fẹ́ gbé. Olómọ tó fàyàn báàgì ìyá ẹ̀ ló bí àbí.
Ó ní gbogbo ilé ìdá gáì.
Èmi mo ra báàgì, èmi dẹ̀ mo ra bàtà yìí. Tó bá bí bàbá ẹ̀ náà jẹ́ ilé ilé.
Sá fún my phone.
Ok, mọ́tò yóò jọ ẹ lójú àbí? Ok, mo fẹ́ kó múná lójijì.
Ṣé mi ló ń bá jà?
Ṣé mi?
Mo fẹ́ bó ṣe ràn tó bẹ́ẹ̀ ti ní fọ́tò. Bébí kú ń bẹ̀ náà.
Sọ́nà ò fẹ́ bàtà ẹ méjì jẹ́.
Take it easy. Come, no, jẹ́ kó máa lọ. Eléyìí máa pa ẹ́. Tó bá sá fún máa pa ẹ́. Wo bó ṣe ń ṣe bí ẹni tó ti yá wèrè. Who is he? Who is he?
I don't know where to turn to. Who knows where to turn? I don't know where to turn to. Where to turn?
Ọ̀gá o, ọlọ́mà ló yọ ẹ̀kẹ́ tó lọ ká ní pé wọ́n lọ ká ẹ mọ́ gangan, kí ni nǹkan tá a bá máa sọ, kí là bá máa wí? Àwọn èèyàn bá ní pé ẹ àbọ̀ rẹ̀ tọ́jọ́ ń gbélé ni àbí kinní kan ni. Ọlọ́mà jẹ́ kó sọ mí lórúkọ burúkú tí ó máa ṣe tèmi kẹ́. Wọ́n wà very careful. Mo fi Ọlọ́run bá bẹ̀ ni, wà very careful. Mo máa ń tẹnu mọ́ fún ẹ, wọ́n máa gbé káàṣì káàkiri níbi táyé dúró yìí, kó máa ṣe transfer fún ẹ, ó rẹ̀ ní gbọ́.
Báwo ni sọ̀rọ̀ báyìí? Wọ́n pé ọ̀rọ̀ àwọn customers yìí kò ṣe predict. Nǹkan tó bá ń wá náà ni payment tó bá ń wá náà nìyẹn máa gbà.
Mo dẹ̀ pé kó má dàbí ẹni pé yàn gbowó sílé, gbogbo àwọn owó yìí kí n lọ sí gbogbo ẹ̀ sí bank because mo ń travel next week. Million. Ah! Ọjọ́ yẹn ni mo mọ̀ fúnra mi pé mo lè sáré. Ẹsẹ̀ mi báyìí ó ń kọ́ mi nípa kọ́ ni. Báyìí tó bá rí ìbọn táwọn pípé gbé dání, tó bá rí ìbọn tó gbé dání rí, Ọlọ́run ní ẹ̀mí mi lónìí. Ọlọ́run ní ẹ̀mí mi lónìí.
In case next time, ṣáà ń bá wọn ṣagídí o. Bá wọn ṣagídí o, ẹ̀wọ̀n ọkọ̀ kílẹ̀ sùn láì lá o. Jọ́ o.
Àwọn customer tó jẹ́ make order. Wọn ló fẹ́ ṣàwọn yẹn pé màá kí n kàn deliver fún wọn ni. Mi ò tiẹ̀ kò yẹ.
Ó ń dẹ̀rí o ṣe insurance tábà nígbà insurance á di.
Ìyá ọmọ àwọn ìyá mi lọ́wọ́ ẹ̀.
Lẹ́yìn fóònù tó mo ní mi ní kankan mọ́.
Èmi àti lè bá mi.
Ìyá kò gbé ké.
Lówó lọ́wọ́.
My love, I'm sorry. Má bínú.
Yeah, what's up?
Fine. So how do I look?
You're looking good.
Thank you. Thank you so much.
So me, I'm set now.
I'm ready too.
Ẹ wo ní ká wá darí kọ báyìí.
Wọ́n mú sọ fún ẹ tẹ́lẹ̀ náà.
Ẹ but tí n bá get it right, àwọn ibi tó sọ fún mi tó mẹ́ta. Ó sọ pé ó fẹ́ lọ sí park. You want to go swimming?
Uh-huh.
Ká wá end up sí club lálẹ́. So èwo ní ká wá kọ́ ṣe bẹ́ẹ̀?
Let's go and swim.
Okay, swimming.
Yes.
Yeah, give me a kiss. Oh, that's my baby. Màámi, AC yìí ṣì ń ṣiṣẹ́, bátìrì yìí ò sí nínú remote. Èmi náà ṣàwọn kò fún yẹ lọ́wọ́. Ó ń ṣiṣẹ́.
Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Ó yẹ kó mọ̀ pé mi ò kúkú dá kankan mọ̀ ọ́nú gbogbo ẹ̀. Ìwọ tó yẹ kó máa yọjú síbí, kó máa wá bá mi ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà, o ò ní wá bá mi ṣe, àní rí ẹ. Mo sọ fún ẹ náà pé TV mi kò tọ̀nà, a rí ẹ. Ẹ́ èmi tó jàjà tó wáyé náà sìn, mo mọ̀ pé ẹni tó máa jẹ́ kó wá bíbá yìí ni.
Màámi, kì í ṣe bẹ́ẹ̀. Ṣé máa pé Èkó yìí ti ẹ̀ẹ́dẹ̀ fọlẹ́ kọ́ mi. So èèyàn dẹ̀ máa ní láti ṣiṣẹ́. Nígbà mi fẹ́ tọ́jú yín.
Torí iṣẹ́ ni wọ́n ṣe sọ òbí tiẹ̀ nù.
Kì í ṣe bẹ́ẹ̀.
Ṣé mi ni, ṣé èmi ni wọ́n pàtì nítorí iṣẹ́?
Kì í ṣe bẹ́ẹ̀, màámi.
Téèyàn bá ń ṣiṣẹ́ kò ní kó má lọ wò bí ẹ̀. Èmi mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ẹni tó máa jẹ́ kó débi báyìí ni.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ń ṣe rẹ̀ ìfẹ́ wá sí ọpẹ́lọpẹ́ mi lára rẹ̀.
Ó parí.
Kọ̀sọ́ ti ní ká lọ síbòmí tẹ́lẹ̀ bọ́ mo ní dandan dandan a gbọ́dọ̀ rí mọ́mí lẹ́nu.
Èmi tí mo ti bá ń dá fámà máa jẹ. Èmi tí mo ṣe mo mọ ọmọ tí mo bí.
Òwò tó fẹ́ ẹ̀yin méjì lórí èmi nìkan.
Ẹ kú lè mú. Màmá, mo ti ṣe tán, ẹ wá lọ wò.
Màmá, màmá, mo ti ṣe tán, ẹ wá lọ wò. Ohun tó kàn nìyẹn. O ò lè dá bó ṣe wà yìí, kò mọ nǹkan kan ṣe. Kò lè dá ṣe nǹkan yan orí báyìí àfi kí n wá lọ wò náà ni. Màmá, ẹ wá lọ wò. Ní ṣókà lọ wò.
Màmá, ẹ kí n jíṣẹ́ fún wọn ni.
Pé kí ni?
Ah, àti Tọ́pẹ́ máa ń béèrè yín. Àti pàtẹ́ ti mú wọn wá yẹn, ó máa ń béèrè yín gan. Ojoojúmọ́ tó bá ti ń bẹ́ wọn máa béèrè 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 lọ́wọ́ mi ni.
Èyí tó mọ̀ ṣe, mo wá lóò mọ nǹkan kan ṣe. Èyí tó gbé sórí tó mọ̀ ṣe yẹn náà, iṣẹ́ ni.
Ṣèbí Tọ́pẹ́ náà ní
Ọmọ iṣẹ́ ṣe onírà. Ṣíọ.
Sweetheart. Ṣé okay?
Sweetheart wo ló ń pè? Ìwọ. So ìwọ ní ìyàwó kan tó fi pamọ́ tó ti gbé wá hàn ọmọ mi yẹn. Ó wá mú èmi wá láti ṣe kíni? Oh, láti fi ṣe ṣóun bíbá mi. Don't even say that. Don't do that. Èmi ni figurehead wife tó wá fi ń ṣakọ́ bíbá ẹ. Mo mú ìyàwó wá, ó ń tan èmi. Ìwọ ń tan èmi. Àṣé wọ́n ti níyàwó kan síbì kan tí ní fíọ̀tì ẹ náà wá síbì tó sọ fún mi pé ẹ.
Kí ló dé, kí ló fariwo, kí ló ṣẹlẹ̀?
Màámi, ẹ gbà mí o. Ṣé bí báwọn ṣe béèrè pé Tọ́pẹ́ béèrè ní sìn? Òun ló sọ wípé Tọ́pẹ́ o, mo ti gbé wá bí àgbọ̀n fẹ́ tẹ́lẹ̀ o. Bákan tó dẹ́ni kó tẹ́kẹ̀ yìí kó tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀.
Ah ah, ọ̀rẹ́ Olúwa, má ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé mo fẹ́ràn ẹ̀ gan, mi fẹ́ kó hùwà bẹ́ẹ̀. Tọ́pẹ́ tó ń wí yìí, ọmọ ẹ̀gbọ́n mi ni. Màmá Tọ́pẹ́ pẹ̀lẹ́ mi, ọmọ ìyá ọmọ bàbá ni wá. Ìyá ẹ̀ ló fọmúlẹ̀ tèmi hàn. Ah ah, Wọ́n léyìn kí mọ ọkọ ọmọ kó tún máa lè ṣé máa wá mú ẹ̀ máa tún wá tún mọ obìnrin míì mọ́. Èmi ò ń ṣerú ìyá ọkọ bẹ́ẹ̀ o. Ọlọ́run má jẹ́ rírú ẹ̀. Jọ ná sùúrù sí dẹ́. Jọ tó ti gbọ́. Má ṣe bẹ́ẹ̀.
Hello.
Daddy.
Pẹ̀lẹ́ o. Ó pẹ́ náà.
Ẹ má bínú, Daddy.
À ń dúró dúró dúró. Mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni.
Daddy, ẹ má bínú, traffic ni o. Traffic yẹn pọ̀ gan. Ẹ má bínú sí.
Okay, no problem. Yeah. Ta ló ń?
This is Ayọ̀mídé. Boyfriend mi. Ẹni tí mo sọ fún yín lórí fóònù.
Okay. Okay. So Ayọ̀mídé lórúkọ tí. Àwọn daddy ẹ̀ ń kọ́?
That's late. But mo ṣe wá.
Wọ́n dẹ̀ wà lẹ́kọ̀ọ́ yìí náà. All right. All right. So what do you do?
Káràkátà ni mo ṣe sá.
Káràkátà.
Bẹ́ẹ̀ni, I'm a businessman.
Kí ló ń rà, kí ló ń tà?
I deal in all kinds of unisex wear. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin. So, irú àwọn tí mo wọ̀ ń sìn àti tó ń náà wọ̀ yìí.
I see.
Irú àwọn kọ̀ọ̀kan ìsà.
I see. Oní shop.
Bẹ́ẹ̀ni, mo ní ṣọ́ọ̀bù lóríṣiríṣi. Àwọn guys máa patronize me.
Okay. Ṣé o ti mú lọ sọ́dọ̀ ọmọ mi?
No, sir. Mo ní kí n kọ́kọ́ mú wá síbí.
No, that's okay. Nítorí ẹ̀ kò ṣe nìyẹn. Táìpọ̀ ti kọ́kọ́ mú lọ sọ́dọ̀ ọmọ mi ni mi ní dáyín lọ. Because my man has a way of misleading you. Hmm? Ẹgbẹ́ ṣe ìdá, wàá mú lọ kẹ́ lọ rí later. Ìrìn yín ṣùkú kan bí o. Yes, especially wọ. Ọ̀rọ̀ wà. Kí ni mo fẹ́ mọ̀ kí lẹ̀ ń ṣe gan? Kí ni plans ti tiẹ̀ fún? I really need to see a very serious attitude, okay? But it's okay. Ṣé lálejò?
Ọlọ́run máa yẹ kẹ́yàn sọwọ́ nù. Look at the whole place. Ẹ wo òun lélẹ́yìí, ẹ wo bí jí àṣírí. Ṣé bó ṣe yẹ kó wà lélẹ́yìí ni? There is no time tí mo máa wá pé mo kàn déédéé wájọ ọmọ bínú jáde mú bọ̀ pé mo máa déédéé débí báyìí, màá wá débí yìí, màá pé fọwọ́ ẹ̀ṣà gbogbo rubbish tó wà lẹ́lẹ̀, máa bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ẹ̀ṣà.
Ẹ̀yin kò ṣiṣẹ́ yín ṣe ń gbowó.
Bẹ́ẹ̀ni sísọ, did you tell them to do it? Ah, did you tell them to do it? Àbí kẹkẹ tí mẹ́gẹ̀ẹ́ wèrè kẹtí kan sáṣọ káṣọ nǹkan kẹ́yìn náà gbọ́mọ wá nígbà tí mi ò sí mẹ́ pool nìyẹn, gbogbo ẹ̀ nìyẹn, kò sí kankan tẹ́ tún ṣe. Ó jàre, ṣàlàáfíà ni àbẹ́ ẹ wò ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí. Èló ni wọ́n ń ta kerosene torí Ọlọ́run? Ẹ mọ̀ yí pé bí téèyàn bá ti ń ṣe gbogbo nǹkan bí ọtí bí ọtí, àwọn eṣinṣin náà fẹ́ yó náà. You think they don't want to be drunk? Ẹ̀yin nìkan lẹ́rọ pé àwọn tí mu ni. There are ways in which you arrange the chairs táwọn ọmọdé bíbá ìtinú wọn máa dùn. Nígbà tí ẹ kúkú mọ iye àǹdágọ̀, ṣé ìran yín ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ owó rí? Pẹ̀lẹ́, ṣàlàáfíà ní jàre. Ẹ wò, ẹ wòran, ẹ wòran, ẹyọ kan ló wà níbí o. So táwọn bíi méjì bá dé, ṣé ẹ̀yàn kan máa ń dààmú tí ni ẹ̀kọ́ kan lárí customer one by one by one? It is usually two by two or three by three or kọ́kọ́rọ́ one in group ní mo ṣe ṣe gbogbo àyè yìí sílẹ̀. Ẹ kàn ya wèrè, ẹjọ́ lò ṣìṣà.
Mà àwọn staff mi ṣe ṣáà rí nǹkan tẹ dálé àbí ẹ ṣáà rí.
Àwọn staff wèrè tẹ̀sí, ẹ wòran. Ṣé ìgbà tí wọ́n fẹ́ lè jẹun tán, ẹ mọ̀ pé ẹ fẹ́ pé sọ́hun yẹn? Kò ń ṣẹjọ́ gbogbo yín, ẹ̀yin àpàdédé yìí. Ọ̀hẹ́n, wo má bínú jàre, kí ni o sọ pé ó ṣẹlẹ̀?
Ọkọ mi ni, ọkọ
Àfẹ́sọ́nà ẹ̀.
Ó, ọkọ tó lóun mú bọ̀, pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Má bínú, olórí burúkú làwọn tó ń bá mi ṣiṣẹ́, olòṣì ọmọ ni wọ́n. Irú olórí torí táwọn bá ti kí ọmọ ọ̀ràn kíran lẹ̀ tó ti jápá àwọn ẹ̀lẹ̀ ẹ̀yọ́ máa bí ìgbà táwọn kan wéèsì owó ni. Tọ́lọ́run bá ṣe é bó ṣe wà bí kí sáàkì wọn kí gbà wọn míì ni. Pẹ̀lẹ́, olóòfẹ́ fọmọ mi, kí lórúkọ ẹ?
Ayọ̀ ni mà.
Ayọ̀ ló ń jẹ́. Ọmọ ìlú wo ni ẹ́?
Ogun State.
Ogun State. Ó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ó ti parí, you can marry her, kò sí gbogbo anything bẹ́ẹ̀. Èmi ẹ́.
Mummy, èmi rò pé a máa jókòó.
Ká jókòó.
Ẹ bá mi relate ma.
Kí n bẹ́ẹ̀ relate? Ah, ẹ gbà mí o, kí ló fẹ́ máa sọ? Ah, tẹ́yàn tọkọ bá wá báyàn, ah, báwo ni o, kí lorúkọ ẹ, wàá sọ. Ọmọ ìlú bo ni wàá sọ. Mo níyàbọ̀ níyà kò má tà.
Òun sì níyàwó ní bàbá sọ̀wọ́ lè ṣèyá àti bàbá fún ẹ. Ó dẹ̀ ló ti ń ṣiṣẹ́ jọ nítorí ọlọ́ṣẹ́. Èmi mo fẹ́ bẹ́ẹ̀ lọ gbélé ọkọ ni. Ó tiẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó lucky, ó ráyọ̀ ọ̀fẹ́, ó tún ń ṣiṣẹ́ ọmọ Ògùn State níbi tí ìyá àti bàbá ẹ̀ ti wá. Ó túmọ̀ sí pé oníṣòro ó ní ìyá láyé, kò ní bàbá láyé, kò ṣe kankan. Àwa ti wà lé ìwú níyà ó ní bàbá bó ṣe wà yẹn. Gbogbo nǹkan yẹn nídìí láti mọ̀ nípa ọkọ ojú yẹn lọ. Òun lẹ wá dúró látàárọ̀ lẹ́wọ́ ìwọ ọwọ́ ó tètè padà sí iṣẹ́ o. Báyọ̀ kọ́ wé ìfẹ́ bá di létẹ̀ máa ríra. Olórí burúkú làwọn ọmọ tí mo gbà síṣẹ́ bíbá yìí. Tẹ̀bá lọ́nà mi tí mo lè fi replace manager mi kẹ́ fi ránṣẹ́ olóṣì jàtìjàtì èwo gbogbo. Manager! Mo rò pé ìyá wèrè jọlọ́jọ́ kan ní ìṣó bẹ̀ yẹn.
Òbí ẹ ṣọ́ra torí àwa ọmọ o. Òbí ẹ ṣọ́ra, òbí ẹ ṣọ́ra torí
Babe, ṣé o like àwọn wine colour yẹn ni?
No, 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 no. Green yẹn mo like. Yẹn better.
Ah, anyway, ìwọ ló kúkú like apple.
AY.
Ah, Tọ́lání, what's up now? Ah, ojú ẹ̀ lélẹ̀. Láti jọ ọjọ́ yìí. Longest time. Where have you been? Ah, ah. Ṣé area yìí ló ń gbé ni?
No, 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 mo wá wọ ọ̀rẹ́ mi kan ní side.
Wow, gbogbo wa kò lose contact ara wa bẹ́ẹ̀ yẹn. Ah, ọmọ, you looking chubby, beautiful. Oh my God. Turn around. Wow, very beautiful.
Auntie. Auntie. To see you.
Same here, same here. And I can't even wait to see you again.
Yes. Owó mà. Auntie. Auntie.
Huh? Owó. Ẹ má bínú. Ah. Ah, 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 ah. Ayọ̀.
Oh, babe.
Ayọ̀. Ayọ̀. Lójú mi lọ. Láìkú mi.
Ọ̀rẹ́ mi, she's just a friend.
Ah, ó ti ẹ she's just a friend yẹn gógógógógó ni o. Mo kọ̀ sọdá tí mo kọ̀ kọjá, mo sọdá lọ rápù ni wọ́n ti gbé obìnrin.
I know.
Létí ń tẹnubọra yín lẹ́nu ló ti ń gbáyà sí ẹ láyà.
Àjọ lọ school ni. Àjọ lọ school.
Ayọ̀!
Àjọ lọ school ni.
Yàrá mà ló kù. Tó bá yẹ pé mi sí bíbá wa ti gbé lọ kó gbé sínú mọ́tò, wa ti gbé lọ sínú yàrá.
Not again.
Ó tiẹ̀ ti ṣọmọ kan bí a kò padà bí a kò wọ kó gbé wá gbé sínú mọ́tò.
Irọ́ máa ṣe bèmí àti ẹlájọ wá.
Ayọ̀! Ayọ̀!
Ó ní sùúrù náà. Baby, come.
Kò ní já fún àwọn èèyàn tó ń wà. Kí ló kàn pé life mi? Kí ló kàn pé life mi? Ah, pé ọkọ mi ti rí obìnrin mi. Ọkọ mi ti ń ṣe ṣìnà ní ìṣojú mi láìkú mi. Yéé! Ah!
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Má fọ ẹ, má fọ ọkọ mi. Má fi owó èèyàn kàn mí o. Ah, Ayọ̀! She's just a friend. Ah, ọkùnrin ò máa lọ́rùn, she's just a friend níbí báyìí náà. Ló ti ń kì sí ẹ̀, ló ti ń tẹ̀ lọ́yọ̀, ló ti ń ṣe gbogbo ẹ̀. Yàrá mà ló kù. Hey! Ah, má fi owó èèyàn kàn mí rárá, owó tó ti fi gbé wọn má fi kàn mí o. Ṣàrà ẹ jọ, ẹ jọ, àwọn bàbá French ẹ fi sílẹ̀, mo ní kò fi sílẹ̀, kí ló dé? Ah, ṣé mi lọ́wọ́ ni? Ẹ lọ drive. Fat mi ṣe lọ́mọdé lọ́wọ́ kan.
No, baby, you can't do this. No, now, má ṣe nǹkan báyìí now. Bọ́ọ̀lù mọ́tò náà má ṣe náà.
It's my duty. Báwo wà ní ìsìn?
Dókítà, bákan náà ni. Mo ṣì wà lójú kan bí adágún omi. Kò sí ohun tí mo lè dá ṣe. Ṣàánú mi.
Rẹ̀mílẹ́kún, ṣórí, ó má dìde rìn. Ó dá mi lójú lọ́lá Ọlọ́run àti agbára àwọn dókítà, ó má dìde rìn. But kò sí nǹkan méjì tá a máa ṣe ju surgery lọ. And ká tó lè ṣe surgery, we need a lot of money.
Ah, dókítà, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ pé kò sí owó kankan ní ọwọ́ mi. Òkú kì í farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Ẹ mọ bí mo ṣe tó, ẹ mọ bí mo ṣe kù.
Àánú mi ni kẹ́ ṣe. Ẹ jẹ́ kí n lè dìde rìn, kémi náà lè bẹ̀gbẹ́ pé. Ẹ ṣàánú mi.
Ẹ doctor, ṣé kò sí help kankan tẹ́ lè ṣe fún wa ni?
Kò sí.
Mo mọ̀ pé kò sówó kankan lọ́wọ́ mi. Ẹ ṣàánú mi. Má jẹ́ bá
So Rẹ̀mílẹ́kún, kò sí nǹkan tá a lè ṣe. Surgery yẹn náà ni. And ọ̀rọ̀ owó là ń sọ, kì í dẹ̀ ń ṣe owó kékeré, owó tó pọ̀ gan-an.
Ah, ọba láàánú, ṣàánú mi. Mi ò mọ ibi tójú ẹ wà. Ah.
Sister mi.
Inú mi rọ mi. Doctor, máa pè yín lórí fóònù.
Rẹ̀mílẹ́kún, kò sí problem. Pẹ̀lẹ́, take care rẹ̀.
Kaikika ni azia ya. Ingrato minalia zeda kaimazuwe o. Sing them be ingrato, ingrato, them be ingrato. Aláìmoore them be ingrato.
Ṣé lókè ló máa gbóbìnrin sílé? Club lélẹ́jì fẹ́ máa lọ káàkiri ẹ fílẹ̀ tí ẹ jà yìí.
Mami, ṣáàgó ń gúgò. Ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́n mi lẹ́yìn, àbí? Ẹ dẹ̀ wà ókè jù mí lọ. Ẹ̀yin iṣẹ́ yìí náà ti wá gbéyàwó sílé.
Òkè ṣé wọ́n á sọ fún wa pé mi ò níyàwó àfẹ́sọ́nà? Màmí gan mọ ìyàwó àfẹ́sọ́nà tèmi. Èmi ti gbé tèmi débi kan.
Òótọ́ ni, mo mọ ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Òun ló mú mi rántí nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ lórí ọmọbìnrin náà.
Kí ni ẹ̀, màmí?
Tó bá rí wípé o fẹ́ fẹ́ ọ̀rẹ́ Olúwa, Ayọ̀, ṣọ́ ìwẹ̀, mọ ohun tó fẹ́, mọ ohun tí ò fẹ́. Torí mo rí pé ọ̀rẹ́ Olúwa yẹn ó lówú lára gan-an. Owó tó dẹ̀ ń jẹ yẹn ó ti pọ̀ jù. Ẹnikẹ́ni tó jóbìnrin tó bá ti mú owó ọkùnrin báyìí, wàhálà gidi ni o.
But màmí.
Kò sí ohun tí wọ́n ní dá lára o.
Ẹ màmí, ẹ̀yin àgbàlagbà náà lè sọ wípé tóbìnrin ò bá jowú, ọbẹ̀ ò ní dùn.
Ẹ bẹ́ẹ̀ ni, òwe táwọn àgbà pa fún yín kọ́ nìyẹn. Kì í ṣe bí irú owú tó ń rànyàn lọ sọ́run ọ̀sán gangan. Ah, tẹ́lómi bá jowú, ó lè pa, kò sí ohun tí ó lè dá, ó lè parẹ́. Á parí àtúpọ̀kọ.
Ọlọ́run jẹ́ ká wá rí.
Kò ní sẹ́nì kankan tó máa gbélé ayé ló máa sọ. Débi tẹ́nì kankan máa fẹ́ ẹ. Owú obìnrin tó bá mú owó ara bàbá tó bí, ó máa ń le gan-an. Torí ẹ̀yin ọkùnrin lẹ máa ń jowú. Ṣùgbọ́n tóbìnrin bá ti ṣèṣì lọ mú owó ara yín báyìí, wàhálà gidi ni o. Kò sí ohun tí ò lè ṣe. Ó lè lóun máa pọkọ yẹn tó ń bá lóbìnrin pẹ̀lú ẹ̀. Ó lè tó bá fẹ́ báyàn sọ̀rọ̀ lórí fóònù, tó bá jóbìnrin, á bẹ́tà kó má bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ rárá tó bá wà bẹ́ẹ̀. Jọ nítorí Ọlọ́run, gbogbo nǹkan ṣọ́ ohun tí ò bá fẹ́, ohun tó fi ń jowú yẹn, obìnrin náà ni. Èyí tó bá rí pò lè ṣe tó máa rọ̀ ẹ́ lọ́rùn ni. Ohun tí mo ti rí rí ni mò ń sọ o. Mo mọ ohun tí mò ń sọ o. Ah! Mo ti rí ìyàwó tó jowú títí títí tí tó dẹ̀ ń sọ fọ́kọ ẹ̀ pé màá pa ẹ́ nì, màá pa ẹ́ nì, ò ní jẹ́ tẹnì kankan, ọ̀rẹ́ nì kankan ò ní ẹ. Bí eré bí àwàdà ni, ó gún ọkọ ẹ̀, ó gún pa o. Jọ nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ìṣàgbákò, ojú mi ò ní rí bí o. Jọ tó bá rí pé o fẹ́ fẹ́ o, tọ́lọ́run kọ yín pọ̀ o, mọ ohun tó fẹ́ tèmi nìyẹn.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, àwa ò dẹ̀ tí ì ṣetán ta fẹ́ lose yín o. Kẹ́ ẹ mú lu, ok?
Ọlọ́run wà pẹ̀lú. Màmí ẹ̀ ló ń jẹ́ lé.
Oúnjẹ wà, ẹ ò ṣe gbé ní òkúkú má bọ̀.
I don't know where to turn to. Who knows where to turn? I don't know where to turn to.
Ìwọ ló ṣiṣẹ́ kíṣẹ́ fún mi nínú hòtẹ́ẹ̀lì. Bros, kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé àwọn ọjọ́ tẹ́ fi ṣe àwọn yàrá yẹn, mi ò pawó ń bẹ̀ rárá ni. Kí ni kí má ti sórí tó bá tún sọ pé kí má bínú, ó máa bí inú máa bí mi gan. Ṣé wọn ò sanwó iṣẹ́ fún ẹni? So kí ló wá ṣẹlẹ̀? Táwọn èèyàn bá wà nínú yàrá, níṣẹ́ lomi tún drop látòkè wá bá wọn lórí bed. Do you know what that means? That is an insult. Káwọn èèyàn máa ṣera wọn, kó mi máa já sí wọn lára látòkè. Ṣé wàá òkè ṣá?
I'll correct myself, ma.
Correct ara òṣìwò, ara òṣì tẹ́ máa ń sọ nìyẹn. Which one is correcting yourself? That correction is going to take me another 2 days of losing the money to make in that room.
Odidi ọjọ́ 2 ni mi fi nípa owó yàrá kankan. What are you saying? You correct yourself. Kí ló náà ṣe ti ṣe iṣẹ́ tó pé ju iye náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní wọṣọ bí hip hop, tẹ̀tí mú artist, tẹ̀tí wọ t-shirt, tẹ̀tí ṣe bí àwọn náà bí àwọn náà bí òṣì, tẹ̀tí wọ tó yẹ kó máa wà kára. Ẹ lọ wà kára tàbí kẹ́ wọ ṣọṣẹ́. Ẹ̀yin gan mọ̀ pé ẹ fẹ́ ṣiṣẹ́, but when you are dressed like this, what can you do? Èmi ò fọ́ sí o.
Má bínú, màá kọ́ ìtara mi, màá bínú.
Ọmọ tí o ò bá ṣiṣẹ́ yẹn, máa fọlọ́pàá wá kó ràn yín ni o. Bẹ́ẹ̀ ni kò yí sì fáwà. Kò yí sì fáwà láti méèké rò pé kékeré ni. Mo fẹ́ kú dànù kí n tó kó ohun tí mo kó jọ ẹ̀ jọ. Tó o bá parí ẹ̀ in 2 days, àbí kò tó?
2 days ni o, because I still lose customer already.
In 2 days if it is not finished.
I'm not stop with.
Ẹ ń ṣunú, ẹ ṣe kéèkì ní kúrò lára mọ́tò dẹ̀ fún ọjọ́ ó dẹ̀ fìdí tí mọ́tò. Ṣé ó ráì pé kò fẹ́ yìí tí mọ́tò ni? Ẹ wọ ẹ kó sì lọ jàre.
Ẹ̀yin náà ni mo fẹ́ wá rí mà.
Ó fẹ́ wá rí mi?
Mo fẹ́ rí yín, màmá, lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ Olúwa.
Ó dàbí pé ti ya wèrè. Ó dàbí pé ti ya wèrè. Ẹ wá rí mi lọ́rọ̀ kí ni? Ọ̀rọ̀ Olúwa. Ta ló ṣe dúró? Ṣé mo ti gbàṣú lọ́wọ́ ẹ̀ ni? Òróró mélòó ló kó wá? Obì mélòó ni mo gbà? Ṣé mo gbẹja tútù? Toró dàbí pé ara ẹ ti sílé, o ti ń fi ìwé pé yá ìwọ ọkọ mi ò tí ì fún ẹ lọ́mọ. Orí burúkú tó ṣó nígbà tí mo ti rí ẹ tó ti lo yẹrí, tó lo góòdì, tó wà sọ́wọ́, tó wà sẹ́sẹ̀ ni mo ti mọ̀ pé onífààrí ayé ni. Oṣù lẹ́yìn tó bá ń ṣe fààrí ẹ kí ń pọ́nbìnrin lé. Honestly, gbogbo ń taari yín sí kò ju fààrí orí burúkú yẹn lọ. Gbogbo ìtókù lẹ́yìn ẹ̀ báyìí, wàhálà, ìdààmú, ìpayín kéke ni. Kí ló dé tó ń yọ yẹrí? Ah, ihun tí mo ti mọ̀ mọ̀ ẹ́, eyín iwájú ẹ̀ náà sì máa padà yọ. Torí nígbà táwọn tó máa bá mi nù ẹ́ bá dé, wọn á kọ́kọ́ fa eyín yẹn yọ. Mímọ̀ pé eyín yẹn yọ ló wá fi kíní kan bíi góòdù láì lọ Mẹ́kà ló kó sí. A máa mú gbogbo ìjọ tí mo ti gbogbo ẹ̀ tí ń dín yẹrin yẹrin. Ẹ wo bàtà, ẹ wo bàtà bó ṣe ń dán lẹ́kọ̀ọ́, kẹ́yọ̀ bàtà kó máa dán báyìí. Ah, ṣé nínú aeroplane ló ti bọ́lẹ̀ ni? Ó ṣiṣẹ́ rárá ni. Ẹ wo gbogbo owó white lọ́sàn gangan, kó dẹ́ dọ̀tí, kó dọ̀tí. Ṣọwọ́ ni jẹ́ kẹ́mi sọ fún ẹ̀mí ṣe wáyìí, mi ò ní gbà nírọ̀ fún ẹ. Ó fẹ́ ó fẹ́ ó kóṣùwà ó kóṣùwà o. Màá tì tí ẹ bí ẹni tó fọkọ tó wá fìyà jẹ ọmọ ọkọ ni. Màá jẹ́ kó máa mọ̀ pé èmi ìyá ìyàwó mi nígbà àtẹni fọmọ mi sọ́nà àtẹni fẹ́ délé, the same treatment ni. Wàá rí kú, wàá rárùn, gbogbo tí ò dá láyé ló máa rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí tí bá máa dín pẹ̀lú ẹ̀ tán, màá wá mú okùn, màá fi sí ẹ lọ́rùn, màá wá sọ́bọ̀dì mọ́tò mi, màá máa wọ́ ẹ, màá sọ ẹ́ di jálajàla, màá sọ ẹ́ jálajàla. Ó máa fi tó tẹ́rìbù sí, kò sẹ́ni tó máa bẹ̀rẹ̀ ìdájà ẹ lọ́wọ́ mi pé báwo ló ṣe jẹ́. Bí ṣe máa pẹ́ nìyẹn, ìjọ tó bá ti rí mi, ò ti rí kú, ò ti rárùn, ò ti rí gbogbo tí ò dá. Bẹ́ẹ̀ ni ó ti ya wèrè. Mo fún ẹ lọ́mọ ọjọ́ pé ọ̀rọ̀ kìíní kan ló wà mí. Mo fẹ́ fún ọ̀rọ̀ ọmọ mi lò. Èmi ò mọ ọmọ tí mo bí àbí. Ó ní kú ewu kó lè yóò ní ṣe dáadáa. Tẹ́lẹ̀ ìyá wèrè ni èmi náà ya ìwé ya wèrè síbẹ̀ lọ́wọ́ fún ẹ lọ́mọ bí ṣe bálabàlá wo bàtà wo bàtà tó bá pẹ́ wọ́n bá bàtà ṣe ń dán bó bá ṣe ń dán òmù ẹ̀ òmù gbogbo ẹ̀ òun sútọ̀ òun sútọ̀ ọmọ àlè. Kọ́jú bá bàtà.
Ọmọ kan ṣọ́ra torí ọ̀la rẹ̀ o. Ọmọ kan ṣọ́ra o, ó tọ́jú ìwà rẹ̀ o.
Sir, mo wò pé kémi máa lọ sí site. Tẹ́ bá dẹ̀ ní bóyá information kankan tí máa need láti relate pẹ̀lú site manager.
Yeah. Mo láti lọ o. Mo láti lọ. In fact, site manager mi tiẹ̀ trust ẹ fún kankan mọ́ ni. Bí kí cement máa miss, bí kan sọ pé wọ́n gba ẹ̀pẹ̀ márùn-ún, pẹ̀pẹ̀ kan náà gbà. I need to go there kó kà. Ìwà àwọn blocks yẹn gan fẹ́ kó kà. Wọ́n máa yẹn já cement kó máa fọkàn bá lọ. Mi trust bọ̀bọ̀ yẹn.
Ṣé ẹ rí sir, kàn ṣe pé bẹ́ẹ̀ mi náà ní idea gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. But ẹ mọ̀ pé mo lè fi yín sílẹ̀. Ẹ lè fẹ́ need attention mi láti bá yín ṣe one or two things.
Èmi mo nílò kó máa lọ. Àyànjú gbogbo nǹkan tó bá kù. I do discuss it further. Mú tumbler kan wá kí
Fún
Ayọ̀ náà wá join mi.
Ọmọ wa okay, sir.
O sure? Ok, wọ́n máa lọ tẹ̀.
Okay, sir. Yeah, take care.
Ẹ̀hẹ́n, ló bá rí mi.
Bẹ́ẹ̀ ni sir, ọ̀rọ̀ ọ̀rẹ́ Olúwa ni mo wá fi tó yín létí, sir.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Láti bí ọjọ́ mélòó kan sí ẹ sir, ṣe ló kàn act strange ni tó yẹ kí mi ò tiẹ̀ really understand it.
Kí ló mean by strange?
As in, kò ń àwọn ìwà tí kò jẹ́ kó ọmọlúwàbí máa wù ló kàn wù pẹ̀lú mi. Tí mo bá tún wá bá sọ̀rọ̀ pé kò ní ìdẹ̀rù àwọn nǹkan báyìí, ìgbà yẹn ló máa tún wá worst sí.
Ṣé o ti mú ẹ lọ sọ́dọ̀ yẹ? O ti sọ fún un?
Ẹ mo ti lọ sọ fún mọ́mì, ó kàn jẹ́ kí nígbà tí mo sọ fáwọn náà.
Àwọn ọ̀rẹ́ mo mọ ohun tó lè sọ. Ewu ohun tó lè sọ. Ìfun ìyá ẹ̀ náà ló jájẹ́ o. Ah, wàá dúró dáadáa o. Ìwọ ló fẹ́ fẹ́yàwó, so òun láti mọ ìwà ìyàwó ẹ o. O dẹ̀ ní láti mọ bó ṣe máa mú wálẹ̀ títí oró ilé ìyá ẹ̀ wá gùn.
Mo ṣe rí nìyẹn o, ṣó ti yẹ? But all the same náà máa ṣe bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Fóònù ẹ̀ pè fún mi, pè fún mi.
Hello.
Hello. Ọ̀rẹ́, èmi ni, kì í ṣòun.
Ah, daddy. Ẹ káàárọ̀ sir.
Now, nígbà wo ló máa rí mi?
Okay, màá wá lọ́jọ́ Sunday.
Nínú ọ̀rọ̀ wà ní mo fẹ́ kó wá rí mi. O gbọ́? All right. Yeah. Okay, kúkúrú.
Ẹ ṣe wọn sá.
Adó dáadáa ni o, because ìyá ẹ̀ gan kí ló fẹ́ sọ?
Báwo ni? So Ayọ̀ ló ń fi ẹjọ́ mi sùn daddy.
Òun náà ti sọ àtàǹṣe náà ni. Pè fún mi.
Hello. So.
Hello, irọ́, èmi ni, kì í ṣòun. Daddy ẹ̀ ni, okay? Now you listen, Sunday tó ló ń bọ̀ ẹ̀ mo fẹ́ rí ẹ. Wọ́n ti wá fẹjọ́ ẹ̀sùn ni, that's right. Ṣé nǹkan tó ṣe ń pè nìyẹn? Mo fẹ́ máa harass ẹ lórí fóònù. Àìbẹ́ẹ̀kọ́, mo fẹ́ rí ẹ ńjọ́ Sunday. O ò lè gbọ́dọ̀ pẹ́, alright?
Mo ti gbọ́ yín.
Kọ́mọ kan ṣọ́ra torí ọ̀la rẹ̀ o.
Ọmọ àkàrà dé lu ẹ̀ dẹ́ fẹ́ jíṣẹ́ fún ọ bẹ́ẹ̀, wọ́n yọ ọ́ dúró gbọ́ ẹjọ́ tó lu ẹ̀ fẹ́ tó.
Kó tọ́jú ìwà rẹ̀ o. Ọmọ kan ṣọ́ra. Ọmọ kan ṣọ́ra.
Hey. Ah, ó lè pé nǹkan tí kò sí mi lójú ẹjọ́ bá mi wojú mi.
Kí ló kó sí ẹ lójú?
Ah.
Àlùbọ́ nìyẹn máa jẹ́ o.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ló ti lọ.
Ah, ẹ tún fún chinchin sí ẹ bá mi.
Má bínú pẹ́.
Ayọ̀.
Yeah, what's up, babe? What's up now?
Ìwọ Shut up! Èmi ni wọ́n sọ fún pé what's up? Ìwọ lórí láyà. Ó gbé obìnrin wá sínú ilé yìí.
Ah, ah, àǹtí kò ń ṣe bẹ́ẹ̀.
Ta ló bẹ sọ̀rọ̀? Keep your mouth. Shut up!
Baby!
Are you mad? Ó tún bá mi sọ pé baby. Ó tún. Are you mad? Ìwọ tún pé baby. Ó tún lórí láyà mi tí mo ó tún pé baby. If you touch me again, Ayọ̀, if you touch me again, ọba ní kan tí màá ṣe fún ẹ, ó já wèrè ni. Ayé yín tẹ̀ ti bàjẹ́, ẹ̀yin méjèèjì, ayé yín ti bàjẹ́ pátápátá.
Kí ló ṣẹlẹ̀? Báwo dé?
Mo ṣe wọlé náà ni.
Babe, she just slapped me.
Ẹ wẹ́ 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 dúró dúró dúró.
Ó tún lè pè babe, àbúrò rẹ̀ ni ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fà? Ó gbọ́, kí ló dé?
Uncle Bádé, a máa dá fún yín.
Àmín.
Ṣebí bí mo ṣe wọlé ní olórí burúkú yìí tí èmi pè lọ́kọ Ayọ̀ àti idiot tó jókòó sí lẹ́yìn ló bá bá wọn bíbá ilé náà gòdì sí mi báyìí, ló bá ń gbẹnu síra wọn lẹ́nu, ló ń kí sára wọn bíbá. Ọlọ́run ló ní pé kí n wọlé.
Tó ná. Ẹ̀ka orí àwọn méjèèjì tí wọ́n kiss.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹlẹ. How true is that?
Are you honestly going to ask me that?
Tún sọ ìbọn.
Okay, so.
Wèrè sọ English.
Jẹ́ kí n explain fún ẹ.
Mo dáràn.
Ẹ girlfriend tèmi ni. Ọ̀rẹ́ tèmi lòun. Èmi ò sí níbí. Ìwọ wọlé ó bá wọn one kiss. Ọ̀rẹ́, wàá fà. Sótọ́.
Ọ̀rẹ́, kò fún nǹkan kan. Ṣé bí nǹkan kó sí girlfriend lójúmọ́ dẹ̀ ń bá blow ẹ̀?
Ń bọ̀. Ṣójọ bẹ́ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà.
I'm sorry.
Just leave me alone.
I mean, I'm sorry.
Má fọwọ́ kàn mí. Leave me alone.
Àǹtí, àǹtí, ẹ má bínú. Ẹ má bínú. Baby, baby, nǹkan.
Má bínú. Àmọ́ ṣé nǹkan tí mo wá ṣe wá ti pọ̀ jù ni? Ta ló máa rírun nǹkan báyìí náà tí ò ní faraya? Adé ń bí àǹtí, ṣebí ìgbà tí ẹyọ kan ṣàmù fún yín. Adé ń bẹ̀ yín, ẹ kò tiẹ̀ bínú wọlé lọ. Ṣé bí ẹ má tiẹ̀ dúró kẹ́ bá mi sọ bẹ́lẹ̀ kẹ́ bẹ́ẹ̀ kárí reconcile? Ẹ kò lè fi mí sílẹ̀ ń bí báyìí sí wọn lọ.
Ọmọ kan ṣọ́ra o, ọmọ kan ṣọ́ra tọ́jú ìwà rẹ̀ o.
Maria, kí ló ṣẹlẹ̀? Sísá mi, kí ló ṣẹlẹ̀?
Olè, níbo? Níbo náà? Adárun, Maria. Yeah, yeah, Maria. Maria, Maria. Maria, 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 wọ́n, Maria, mi mọ̀ kó tó jù sí mi lẹ́sẹ̀. Maria, Maria. Sọ fún kó bọ́ta.
Calm down.
Lọ jàre.
Ibo ló ń lọ jàre, ó ń lọ jàre. Kí ló fẹ́ lọ ṣe ń lé gan tó bá lọ sí?
Bó ṣe sọ lánàá nìyẹn, oní tó bá lánàá, oní tó bá dé ní. Òye ní dé sí o tún ní tó bá dọ̀là. I'm going jọ.
Mo máa miss ẹ tó bá lọ ni.
Ẹ̀yẹn ṣé ni ló ti miss mi ni? Má worry, má alright.
What's that? Má lọ anywhere now.
I'm going.
Wálé.
Ah. Alpha. Báwo?
Mo fẹ́ lọ sí ibẹ̀ yẹn.
Ah, ibo lẹ?
Mo fẹ́ lọ gbé level yẹn.
Oh. Okay. All right. Ọ̀dà, bá mi drop òun sọ́nà.
Ah no, mi ò gbé mọ́tò lọ. Because àwọn guys yẹn wọ́n ti relax báyìí. Mo dẹ̀ mọ̀ kí wọ́n ti dá mọ́tò mi mọ̀. Because last time tí mo lọ yẹn, mo sọ pé wọ́n fi mọ́tò trace mi báyìí ni. So torí ẹ̀, máa kọ̀ mọ́kadà, ó kí n gbé cab sharply, mo ti lọ, mo ti dé.
Okay, kò sí problem. Ṣá wà careful.
Mo wà very careful.
Ẹ máa ṣọ́ ẹ.
Tí wàá kó bí ìgbìmọ̀ yẹ kájọ lọ.
Ara.
Ẹ bá pé méjì, ẹ̀rù á bá àwọn náà.
Ẹ at the same time náà jẹ́ kẹ́nìkan máa ṣọ́lé.
Ẹ kó sí wàhálà náà. Màá lọ báyìí jẹ́ màá.
Ẹ jẹ́ mo báyìí lọ update mi ṣá.
All right now, babe.
All right.
Jẹ́ máa movement ẹ o, tó bá débẹ̀ jẹ́ kí n mọ̀. Tó bá ti gbà jẹ́ kí n mọ̀, tó bá ti mọ̀ jẹ́ kí n máa mọ̀.
Okay.
Ṣé mi náà lè máa lọ?
Wo ni ìṣẹ́ náà, kí ló ṣe tó
Má worry, má padà wá lálẹ́ now. I already told you. Don't worry, I'll see you when I get back.
Hello?
Yeah, what's up?
Ó ti lọ síbẹ̀ yẹn o.
Really?
Yeah, about alert. Kò gbé mọ́tò dání o. Good. Ó wọ nǹkan bíi brown check colour báyìí lọ́wọ́. Yeah, shirt, button shirt, long sleeve.
Okay, kò sí wàhálà. Má worry sẹ́, kò sí wàhálà. Ẹ̀yin guys, ẹ lè believe pé bọ̀bọ́ yẹn ti padà lọ sílé àná yẹn, ó ti lọ gbówó yẹn sẹ̀. I need àti lọ base ẹ̀ right now.
Ó lọ gba owó.
I am telling you.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ.
Ó fẹ́ rí wèrè. You want to see crazy. Okay.
Uncle, ṣé owó yẹn pé?
Ó pé pérépéré. In fact, mo really appreciate gan. Because ẹ mọ gravity orí tẹ ṣe fún mi. Ẹ wò, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan.
Ṣùgbọ́n uncle, ó yà mí lẹ́nu gan pé ẹ lè máa rìn pẹ̀lú adúrú owó tó tó yìí nínú ayé tó gbẹ̀gẹ́. Pẹ̀lú gbogbo ohun tá à ń wò lórí tẹlifíṣàn, bí wọ́n ṣe ń para wọn àti oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Ó yẹ kẹ́ wà careful gidigidi wọn, kẹ́ bẹ̀rù ẹ̀mí yín.
Sister mi, nǹkan tá àwọn ní tẹlifíṣàn nìkan lẹ sọ. Ẹ tí ẹ sọ̀rọ̀ social media.
Àbí?
Ẹ wò, ẹ̀yin àǹtí mi. Èmi náà ń ṣọmọ kékeré débi pé màá máa ro owó ròbó tó fún yàn kan kí mo fẹ́ lọ gbowó. Ó ṣe ṣẹlẹ̀ òye mi. Ẹ wo, ká ṣáà máa dúpẹ́ mi. Ah, mo really appreciate gan. About tí ẹ bá mind, ṣé mo lè mọ yín jù báyìí lọ?
Wá gbé mi sáré. Ó dà wọ́n ní báyìí ìyàwó èèyàn mi. Alpha. Alpha. Alpha.
Tí mo bá sọ fún yín pé owó tí mo padà wá gbà lọ́dọ̀ yín lọ́jọ́ yẹn, bí mo ṣe ń bọ̀ta nínú compound yín yẹn báyìí, òun lè yẹn attack me straight. Wọ́n gbówó yẹn.
How come?
Tí ẹ yé mi, mi ò sọ pé báyìí mi jẹ àbí bí ẹni pé wọ́n ń fi nǹkan kan monitor mi níṣẹ́.
For real?
Mo lè sọ ọ, mo ní kẹ́ wà very careful.
Wo, mo wà very careful.
Adúrú owó yẹn.
Nǹkan tó bá máa ṣẹlẹ̀ séèyàn, ó máa gbọ́n jù yàn lọ.
Owó yẹn pọ̀.
Ah, ẹ wo, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ ẹ̀mí. Ṣe bówó lọ́gbà, wọn ò gba ẹ̀mí. Ẹ̀mí tó bá dẹ̀ ṣì wà láyé, ìrètí ṣì ń bẹ o. Ẹ̀mí ju owó lọ.
Ó tọ́ dẹ̀ ni.
Ẹ̀mí ju owó lọ.
Ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ikú tí ò bá pààyàn, tó bá ṣíyàn ní fìlà, ọpẹ́ ni kéèyàn máa dá.
Ṣé ṣáà wà okay ṣá?
Yeah, mo wà okay. Ẹ yẹ ká kúrò lórí chapter yẹn. So ká sọ̀rọ̀ títí ẹ nísìnyí. Bí mo ṣe sọ wípé I would love to get to know you more. I want to know you more.
Tí mo bá get nǹkan tẹ́ ẹ̀ ń sọ dáadáa, ẹ fẹ́ mọ nǹkan tó fa tí mo fi wà lórí wheelchair.
No, kò ṣe ìyẹn nìkan mo fẹ́ mọ̀. As in, I want to know everything about you.
It's a very long story, but màá sọ díẹ̀ nínú ẹ̀. Àwa méjì ni àwọn parents wa bí, èmi àtàbúrò mi Maria. Lọ́jọ́ kan a fẹ́ travel, Maria wà ní school. Èmi àti mọ́mísí mi pẹ̀lú dad mi a fẹ́ lọ gbé Maria ní school.
Bá ṣe ń lọ lọ́nà, àwọn olè bẹ̀rẹ̀ sí ní rob. Wọ́n yìnbọn, ìbọn yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé mumsy mi kú on the spot. Dad mi ò kú, ìbọn bá wọn. Ìbọn fọ́ sí gbogbo ara tèmi, wọ́n rush wa lọ sí hospital. Gbogbo property tí daddy mi ní pátápátá ni wọ́n tà láti lè fi rí pé àwa okay. Ṣùgbọ́n at the end, daddy mi kú. Láti ìgbà yẹn ni mo ti dẹni tó wà lórí wheelchair.
It's okay, it's okay. I really feel so sorry for the story. Huh? It's fine. Ọlọ́run á gbàkóso. Ọ̀bọ̀ nǹkan tí èmi wá ń rò ní pé ṣé láti gbà yẹn ẹ tí wàá ṣe àwọn kankan sí orí pé bí a kò lè rìn àbí wọ́n ní kò látúnṣe ni?
Ah, ẹ wo, ó kúkú látúnṣe, àmọ́ nǹkan tá a fẹ́ fi ṣe àtúnṣe yẹn, ó ní agbára, agbára wa ò dẹ̀ ká.
Anyway, no problem. Ọlọ́run á ṣe yàrá.
Àmín o.
So ẹ mú drink yìí.
No, oh, okay.
Ẹ wò, bó ṣe máa ń ṣe nìyẹn anytime tí wọ́n bá ti sọ̀rọ̀ dad àti mom wa. Bí wọ́n ṣe máa ṣe gbogbo nǹkan tó bá ṣe that time, wọ́n máa fẹ́ pé ká filẹ̀ ká máa lọ. So ẹ jẹ́ ká máa lọ.
Ṣé kò ṣe mi ni mo lọ fi ìdá wa ọ̀rọ̀ láti
Kò kí ń ṣe ẹ̀yin. Mo kàn, I had enough for today.
Tó bá jí mi ni, I'm really sorry.
Maria.
Ẹ wò, Uncle Ayọ̀, nǹkan ẹyọ kan tí dókítà sọ pé wọ́n lè ṣe tí wọ́n lè fi rìn, torí wọ́n sọ pé ó ní àwọn nǹkan kan tó ṣì máa yọ kúrò nínú ẹsẹ̀ wọn, ó ní kó carry out surgery fún wọn. Without that surgery, wọn ò lè rìn, and surgery tá à ń sọ̀rọ̀ ń pa èyí kò ń ṣe owó kékeré.
Wò ó, Ayọ̀mídé, mo rí bó ṣe ń wò bí gbogbo inú ilé ìṣètò, kò sí nǹkan kan tí mo lè gbé tà nínú ilé yìí mọ́. Nǹkan gan tó jẹ́ ohun pàtàkì nínú ilé yìí ni mo ti tà lórí ọ̀rọ̀ ẹsẹ̀ mi.
No, mi ò sọ pé kò ta anything o. Mo kàn sense pé owó tó máa ná lórí surgery yẹn kó máa pọ̀ gan ni.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ọlọ́run máa ṣe ìyanu. Ṣe ìyanu, ṣe ìyanu. It's fine. Tí o bá ní nǹkan kan tí ẹ̀ ń ṣe bí a kì í gbé yín jáde àbí lẹ́fẹ̀ẹ́.
Ah, kò sí problem.
Ayọ̀mídé, I don't feel like going now.
Ẹ feel like kíni? Kí ló jẹ́ you don't feel like? Ẹ máa feel like o. Ẹ feel like kíni? Ẹ wo, ẹ má dá wọn lóhùn jàre, ẹ feel like kíni?
Maria,
Star mi. Ẹ wo, ṣé wàá okay pẹ̀lú outfit wọn àbí kí ló change fún wọn? Ẹ má worry, ẹ tó ti wà náà yẹn, ó yé mi. Ẹ sí in the mood kí ni?
And just
Ẹ fẹ́ para yín sí mi lọ́rùn nínú ilé. Ẹ wo, ẹ wo, òtútù èmi.
I got you, ó tán, ó tán, yeah.
Mo máa prefer white.
I got you, ó tán o, ó tán. You got me and I got you, baby, ó tán, ó ti tán o. You got me, I got you, ó tán o, ó tán. Well, love is a beautiful thing when trust is involved. Fọkàn tán mi, baby, mo fọkàn tán ẹ o. Say, you and I is all we need. We don't need no third party. No third party, yeah, yeah. No third party, yeah, yeah.
I will do, whatever I will do to be with you, girl, to be with you. Oh. My heart beats for you, beats for you. I live for you, live for you. My heart is for you, is for you. Everything for you, girl. Got me, I got you. Hotel, hotel, yeah. Got me, I got you. Hotel, hotel. You got me and I got you, baby. Hotel, hotel, oh. You got me, I got you. Hotel, hotel. You got me, I got you. Hotel, hotel, yeah. Got me, I got you. Hotel, hotel. You got me and I got you, baby. Hotel, hotel, oh. You got me, I got you. Hotel, hotel.
Gbogbo bó ṣe ń sọ ni mò ń gbọ́ ọ.
Mummy, àwọn kò yé mi mọ́ o. Ọ̀rọ̀ Ayọ̀mídé ò yé mi mọ́. Mi ò rójú ọkọ mi lẹ̀ mọ́. Ó ti sú mi o.
Ṣé o gbogbo tó ń try láti ṣàlàyé wípé ọkọ ẹ fi ẹ́ sílẹ̀, ó lọ ń fẹ́ lòmíì, ṣé yẹn ni òye ẹ? Because èmi fi ìpò ti clear bẹ́ẹ̀ yẹn.
Mummy, kò ṣe púpọ̀ lọ fẹ́ lómi yẹn. Kí Ayọ̀mídé fi odidi èmi sílẹ̀ kó ló máa tẹ̀lé ọmọ arúgbó olórí burúkú kan káàkiri.
So ìwọ̀nba àgbà díẹ̀ tó fi ráyè kọ̀ọ̀kan yẹn ló fi di pé ọkọ ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé arọ ló wá ń fẹ́ ẹ. Kí wá ni wọ́n wá ń wò? Kí ló dé tó ti lọ lù pa? Ẹ máa ń léèyàn ẹ ní mọ bẹ́ẹ̀ ṣe máa lò ẹ mọ bó ṣe make the use. You use people. People are meant to be used. Iṣẹ́ làwa náà. Irú wọ́n tó mọ̀ pé onírú ìyá báyìí, wàá ti dáràn, wàá ti pè mí pé ọmọ mi ti dáràn o. Ah, tó bá ti dáràn níbẹ̀, ní bá ti bímọ, ọ̀ràn náà ló máa pọ̀n. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nígbà tó bá débẹ̀, tó kọ́kọ́ tì kàbọ̀ lójú tí ò níran mọ́, tó ẹ fi kún un tó ń ṣe ọ̀rẹ́, police station náà máa kó gbogbo yín lọ. Tó bá dẹ̀ ti kó yín dé police station, wọ́n máa pa wá. Àwọn ọmọ tá máa sọ fún DPO tí bá wọlé pẹ̀lú ẹ̀ báyìí, ọ tó bá ọ̀rọ̀ tó bá sọ kó tó wọlé, tí tó bá fi lè padà jáde bá tún máa sọ mí níwọ̀n bí ìyá wọn re. Ẹ máa ń léèyàn ẹ̀ nímú èèyàn lò.
Ọmọ àrò ni o, ẹsẹ̀ ti kàn.
Ìgbà tó wá jára ńkọ́? Arọ tó rọ lẹ́sẹ̀ bọ̀tù tó mọ ẹsẹ̀ ẹ̀ là láti jẹ́ kí ẹsẹ̀ kẹta ẹlòmíì wọlé, òun nìkan ń jẹ mẹ́ta lọ́rọ̀ arọ. Ó ń pèèyàn lárọ bọ̀ tó ń jẹ mùlá, ó ń jẹ ẹsẹ̀ kẹta ọkọ tiẹ̀. Tàbá kó mẹ́gbàá bá kó gbogbo ẹ̀ mọ́ra wọn ti ń lọ bíi márùn-ún fún lórí òun nìkan. Arọdẹ ni. Wàá wá débẹ̀, wàá kọ́ lápá, wàá tọwọ́ bojú ẹ̀, wàá yọ síta, wàá nà yẹ ẹ̀ pa. Tó bá ti wá nà èrò àwa bò yìí, wàá ní káwọn lọ́nà, wàá wá ṣẹ̀ṣẹ̀ wàá pè mí pé mọ́mì, mo ti dáràn, kó wá wàrà tèmi máa dá. Ọ̀sẹ̀ yẹn ló wá pẹ́ lẹ́kún.
Ẹ ṣé màmá.
Tó bá rọ lápá, kó rọ lẹ́sẹ̀ mọ́. Tó bá débẹ̀ tí kábọ́ lójú yọjú ẹ̀kọ́ bọ́ ta. Nọ́ọ̀sẹ̀ ló já máa jájá.
Òbí ẹ ṣọ́ra, òbí ẹ ṣọ́ra.
Well, ṣé máa pè kẹ́ tó gbé mi wá pé èmi nìkan mo máa wà lójú dẹ̀ máa ronú.
Báwọn wẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ah ah.
Tí mo bá gbé wá kọ́.
Sáà máa sọ.
Mo mọ̀ kó ti pẹ́ tí mo ti jáde.
Jẹ́ kó enjoy ara rẹ̀ náà.
Even at that, kó wá ní kí kọ́kọ́ gbé mi lọ bẹ́ẹ̀ yẹn.
Tó wà fún mi. Ìwọ náà ló ní date yìí. Lórí ìfẹ́ pẹ̀lú alábò ní date wọn kó máa tẹ̀lé wa.
Mo ní date jọ.
Ó ní date.
Màá kọ́ lọ bá àwọn ọ̀rẹ́ mi.
Big girl àbúrò mi o.
Àwọn ọ̀rẹ́ ọkùnrin.
Ẹ kó enjoy ara ẹ̀.
I'm a big girl.
Ó tiẹ̀ ti já báyìí, ó dàbí tí mo ti bá yín. Gbọ́kọ́gbọ́kọ́ lè. Ayọ̀mídé, so torí eléyìí, torí arọ lásán lásán yìí ni wọ́n ṣe fi mí sílẹ̀.
Mind speech ẹ.
Speech wèrè wo? Speech wèrè wo?
Má ever tún pè láàárọ̀. Why do you máa sọ̀rọ̀ báyìí
Jọ kí ni kí n pè? Ṣó lè rìn ni? Ó yá, dìde. Dìde kọ́ dìde dìde. Ṣó lè rìn ni? Gbọ́kọ́gbọ́kọ́ ò lè aṣẹ́wó. Aṣẹ́wó. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Why do you ṣe báyìí now? You don't need all this. Why do you ṣe báyìí? You máa create this vicinity.
Ayọ̀mídé, ìwọ fi mí sílẹ̀ torí eléyìí, torí ìgbọ́.
Stop.
Lọ́dún gbogbo nǹkan tèmi ṣe fún ẹ, lọ́dún gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ìwọ.
Ìwọ fi mí sílẹ̀ torí ẹjọ́ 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 ẹjọ́.
Go away! Go away! Go away! Go away!
Ẹ sure pé ẹ fẹ́ fund surgery?
Èmi kọ́, Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, ó ti ṣe é ṣe náà nìyẹn.
How soon ni ẹ ready?
Kò yẹ kó jẹ́ nǹkan tá a tún máa máa dá ọjọ́ sí mọ́. Tó bá ti yá ẹ̀yìn, èyí yẹ kí mi mọ̀.
Ṣẹ́rí, èmi ní kọ́kọ́ ni mo máa ṣiṣẹ́ yẹn. Mo ní láti lọ fún àwọn team mi ní feedback. So ìgbà tẹ́yìn bá máa ready ní kẹ́ jẹ́ kí n lè fún wọn feedback.
You understand? Kò yẹ kí gbogbo ẹ ju week yìí náà lọ. Torí pé ó ti yá èmi.
This week, àǹtí mi, ah, Olúwa ò ṣe o, ṣé pé ẹ máa fi sẹ́yìn rìn? Ah, èwo tó bá wá ẹni tínú ẹ̀ dùn jù, èmi ni pé àǹtí mi tún máa fi ẹsẹ̀ wọn méjèèjì rìn.
Yeah, definitely.
Ah, doctor. Ah, thank you so much. Ẹ ṣé gan.
Doctor, ṣé wípé lẹ́yìn surgery tẹ́ fẹ́ ṣe, èmi Rẹ̀mílẹ́kún máa tún fi ẹsẹ̀ mi méjèèjì máa tún fi rìn?
Rẹ̀mílẹ́kún, lágbára Ọlọ́run, tá a bá ti parí surgery yẹn báyìí, to rest there, ó ti bẹ̀rẹ̀ rìn.
Ẹlẹ́dàá mi, màá mà dúpẹ́ o. Ayọ̀mídé, ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan ni.
Don't mention, it's okay. Rẹ̀mílẹ́kún, see, for you, I will do anything. Anything.
Ayọ̀mídé, my dad will be proud of you.
Your dad. Let's be proud of ourselves.
I love you so much.
I love you too.
Anything I will do, whatever I will do, to be with you, girl, to be with you. My heart beats for you, beats for you. I live for you, live for you. My heart is for you, is for you. Everything for you, girl. Got me, I got you. Hotel, hotel, yeah. Got me, I got you. Hotel, hotel. You got me and I got you, baby. Hotel, hotel.
Ayọ̀mídé mi pẹ̀lú arọ arọ lásán lásán ìjọ, kí ló rí lára ọmọ tí ò sí lára? N kò bá dé sọ fún mi, ẹ wò mí látòkè délẹ̀.
Akó arápá ọmọ pé n tí ń ṣe òun ọ̀dà. Ẹni ọgbọ́n mọ ẹni ọgbọ́n, ẹni ọgọ́ ni ọmọ ra wọn, àmọ́ bí èèyàn fẹ́ ni ọgọ́ yóò dìjà. Ó tọrọ máa ń ṣòro sọ́ngbà mi ní tí bá ní kí n sọ, ó kàn lè rí bákan ni, àmọ́ kókó bẹ̀rẹ̀ láàrin mi àti ẹ̀, láàrin mi àti ẹ̀, ká ló fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ o, kò sí nǹkan tó lè ṣe. Kódà kó o fi ná, kó o fi rán aṣọ ẹ́, kò lè rí ẹ. Tó bá pọ́n arọ yẹn lójú ẹ, tó bá pọ́n ọmọ arọ yẹn lójú ẹ, wà lọ́mọ tán. Ọ ṣé gbogbo ohun tá arọ ní tí ò yẹ kó wúyàn ló ń wu ọ̀rẹ́ mi. Ọmọ arọ yẹn ó dà kó di sí ẹ̀fọ́ fún. Mo dẹ̀ sọ, mo pariwo títí, mo ní kí ló lára ọmọ yìí náà? Mo lọ́ mọ ṣé bọ́ mọ nìwọ yìí. Lẹ́wà oníwà oní gbogbo ẹ̀ ojú ó pé. Ọ̀rẹ́ mi ò rí ẹ mọ́ o, má tọ́ra ẹ o. Tó bá rẹ̀ ọkọ̀ tó ń tó sẹ́ńbì kan ìdí lọ́gbà fẹ́ nìyẹn lọ́wọ́ lọ́wọ́ ẹlẹ́ni o. Kò kàn ṣáà bá yẹn kára ẹ lọ. Àkókò ló ń ṣe kọ́ tiẹ̀ nìyẹn. Jí ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ìwọ fúnra ẹ̀. Kí ló rí gan-an lára ọ̀rẹ́ mi? Yes! Ṣé ọ̀rẹ́ mi ni o, fine. I'm meant to protect him. But at the same time, màá ní láti sọ àwọn nǹkan kan fún wọn náà. Kájà ní pé bí a sister mi ní àbí bí a bí blood àbí cousin mi, mo gbọ́dọ̀ sọ tọrọ fún ẹ. Tọrọ mi bá ń parọ́ ní báyìí, inú àdẹ̀ máa rún ẹ. Yes! Yeah?
Ẹ̀yin náà mọ̀ pé èmi àti Ayọ̀ a ti ń bá ọ̀rọ̀ ìfẹ́ wa bọ̀, ó ti pẹ́. Ṣé nísìnyí wọ́n sọ pé mo fẹ́ lọ máa wọ́kọ̀ míì ní ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Don't date out of pity. Ọ̀rẹ́ mi ò lè rí tí ẹ̀rọ bó ṣe wà yẹn. I'm telling you the truth. I'm telling you.
Àwọn padà gbọ́kọ́ lọ́wọ́ mi o. Ṣé kébì náà wọ́n sọ wípé kí n di arọ kí Ayọ̀ lè nífẹ̀ẹ́ mi?
Ṣé ò lórí ọkùnrin? Ṣé wọ́n ti fi orí ẹ̀rọ mú pé olùrọ́kùnrin tó dáa fẹ́ mọ́ ni?
Owó negative ni, ó ti sú mi.
Kódà kó o gé lórí, kó o gé lọ́rùn, ọ̀rẹ́ mi lè wọ́dọ̀ ẹ. Yes, because that thing is more spiritual than physical. Kọ́ láwọn kankan tó lè ṣe, but àti sọ́ọ̀sì máa ń dún, máa ń dàbí bákan pé máa ń pẹ́ nǹkan lọ ní pé bẹ́ẹ̀ nǹkan lọ lóògùn àbẹ́nìkan ló ń mọ̀.
Bàbá, ẹ sọ fún mi anything, mo máa ṣe láti gbọ́kọ mi padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ fún mi. Kò sí nǹkan tẹ́ni kí n ṣe tí mi ò ní ṣe. Kí mi ṣáà tiẹ̀ gba ọkọ mi padà lọ́wọ́ idiot olórí burúkú yẹn. Kí n lè gba nǹkan mi padà lọ́wọ́ ẹ̀ torí mi ìmọ̀kọ́ tó fi dè.
Máa ń ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run lè wà pẹ̀lú mi. Mi kì í fẹ́ sọ̀rọ̀ ẹni àwọn.
Ẹ sọ fún mi kí ni.
Ṣé o ní bí 100K tó lò mọ́?
100K.
Tó kàn lò lọ́wọ́ yìí, máa fún ẹ ní kinní kan ajẹ́bí dán ni. Just 100K.
Ṣọ́ra torí ọ̀la rẹ̀ o. Ọmọ kan ṣọ́ra o. Ọmọ kan ṣọ́ra torí ọ̀la rẹ̀ o.
Ọ̀rọ̀ Ayọ̀mídé ti sún mi.
Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ṣé rí, mi ò rójú Ayọ̀mídé ńlẹ̀ mọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan-an, Ayọ̀mídé ò gbé call mi mọ́. Lẹ́ni tó jẹ́ pé tó bá rí miss call mi, ó máa ti pè mí, á ti máa ṣèkẹ́ mi, á ti máa ṣe gbogbo ẹ̀. Bó ní ìsìn tó bá tiẹ̀ wá gbé call, ṣe ló máa jágbe mọ́ mi. Kí ló dé tèmi ṣe ń pè o? Kí ló dé tèmi ṣe ń ṣòun kiri o? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tí wọ́n yí mi mú gbé tí wọ́n sùn mí báyìí.
Ó yóò ṣe nǹkan kan fún ni.
Àmú mi ò ṣe kókó fún un. Torí pé ó ń gbé ọmọ kan káàkiri tó jọ ń tira wọn. Arọ kan tó ń tì tọ́jọ́ máa lọ ń tọrọ owó káàkiri. Wọ́n máa ń tì from one bus stop to the other. Torí kéye ni ò ṣe gbé kọ́ mi mọ́.
Kò yé mi, kò yé mi. Ayọ̀ ń ti arọ.
Bẹ́ẹ̀ni mà.
Jọ, ṣé ó ń ṣiṣẹ́ nílé arọ ni?
Rárá mà, wọ́n fẹ́ra wọn ni.
Ẹ́?
Wọ́n jọ ń fẹ́ra wọn.
Arọ. Ayọ̀ ń fẹ́ arọ. Arọ. Àbó mọ̀ ohun tó ń sọ. Nínú ilé tèmi, Ọlọ́run ò ní jẹ́. Ah, ẹlẹ́dàá mi pàápàá kọ̀. Mo ló fẹ́ gbé wọ̀. Arọ, àbó mọ̀ tó mọ̀. Àbá báyìí kọ́. Mi ò tí ì gbàgbọ́. Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀. Irú ẹ̀ ò ní wọ sàkání mi. Arọ. Ayọ̀ ń fẹ́ arọ. Ọlọ́run má jẹ́.
Mo ti fojú mi rí wọn.
Ó fojú ẹ̀ rí. Ẹ kì í ṣọ̀dẹ̀dẹ̀ mi ló máa gbé wá. Nígbà tí mi ò bá tèèyàn jẹ, tí mi ò ṣe lọ́hùn, àà Ọlọ́run má jẹ́. Irú ẹ̀ ò tọ́ sí mi, kò ní yà sàkání mi. Wo fọkàn ẹ balẹ̀ o, ọ̀rọ̀ ẹkún ò sí lọ́rọ̀ ẹ o. Má sunkún kankan. Gbàgbọ́ ẹ àárọ̀ nínú ilé tèmi, èmi kọ́, kò ń ṣọ̀dẹ̀dẹ̀ ọmọ mi ló máa wọ̀. Ohun tá a sọ fẹ́yìn náà nìyẹn. A ní kẹ́ ṣe kíá, ẹ ṣe kíá kẹ́ kó wọlé ara yín, gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀.
Mi ò rò bóyá mo máa rí owó kankan fún ẹ this time around o, because business ò lọ rárá.
Kò lè lọ. Èèyàn yìí.
Ah, bùrọ̀dá ẹ káàsán.
Bó o ní jàre? Ẹ̀ẹ́n. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀gbọ́n ẹ̀ sọ?
Mo béèrè kankan lọ́wọ́ ẹ̀gbọ́n mi mà ní. Wọ́n dẹ̀ ní pé kò yọ. Anything at all.
Ó ní pé torí pé kí ni ó ṣe kí ni?
Wọ́n ní business ò lọ, kò lọ dáadáa.
Àní kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ní pé kò sówó lọ́wọ́ àwọn ni.
Kò lè sí. Kò lè sí. Yẹ fẹ́rẹ̀ alọ́jì kan. Ṣé o pé kéèyàn ní kànga tó jìn tó jìn gan, kó wá ṣe dòrò sí wáyé pé dòrò yẹn kọ́ọ̀pù náà fi ṣe. Kéèyàn máa fi agbára káká kó máa fa omi fa omi láti inú kànga yẹn, kó wá pọn bọ́kẹ́ẹ̀tì kún, kó wá gbé lérí, kó wá gbé lọ sí òkun, kó lọ máa dà síbẹ̀.
Kò yé mi nǹkan tẹ́ ẹ sọ.
Àhá, jẹ́ láyé ìdarí. Ṣòro lọ́mọ arọ kan tẹ́gbọ̀n ń gbé kiri ń sìn. Ibẹ̀ ló náwó sí. Àtọ́jú owó àtèrè owó ibẹ̀ ló ń sí. Jọ kí ni títí ẹ̀ Láì ṣe rí abọ́ǹkè tó lóun fẹ́ kọ́ ọmọ máa rìn.
Jọ jọ Bádé, kí ni títí ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀? Kí ni títí ẹ pẹ̀lú pé mò ń náwó sórí Rẹ̀mílẹ́kún? Kí ni problem tí mo yáwó lọ́wọ́
Ọmọ yóò lè rán lẹ́kún apálẹ́kún láti ní. Àti capital business àti interest ibẹ̀ ló ń kó sí.
Má ever pè láàrọ̀ mọ́, má ever pè Rẹ̀mílẹ́kún láàrọ̀ mọ́.
Ọ̀rọ̀ kọ́ kése ni, kése ni, àbí kése ni mo ṣàrọ̀ kí n sọ fún ẹ, kí n sọ fún ẹ, sórí ìwà tó wà lọ́wọ́ ẹ tó ń wù yìí, ìwà tó ràn lọ relegation ni. I'm telling you. Tó bá mọ̀ fẹ́ ẹ̀pù ẹ̀, gbé lọ sí MFM, gbé lọ sí NASFAT, gbé lọ sí bíi ọ̀rẹ́ rẹ̀ Redeem, kàn ṣe prayer fún. Ẹlẹ́yà wo òun ló gbọ́n yẹn o, ẹ̀gbọ́n ẹ̀ lè rówó kó lẹ̀ o.
As a matter of fact, ọ̀rọ̀ ẹbí lélẹ̀ kò yẹ kó máa dá sí. Tí wọ́n bá sọ fún yẹ kó mọ̀, kò yẹ kó máa dá sí.
Ká má béèrè kankan lọ́wọ́ wọn for now.
Kò lè rí, kò lè rówó kó lẹ̀.
Bọ̀dá mi, ṣe lóòótọ́ ni?
Ẹ jẹ́ gẹ́gẹ́ bí orúkọ mi bó ṣe bá dé ni mo sì dá ẹ tán yẹn. Ẹ fẹ́ gbọ́n ẹ létí.
Bọ̀dá bá dé.
Ire o.
Bọ̀dá bá dé.
Bó ṣe bá dé lọ gbọ́n yẹn fẹ́.
But ẹ̀gbọ́n mi, ṣé lóòótọ́ ni?
Dúró. Ṣé ìwọ máa sọ pé o mọ gbogbo problem tí ọ̀rẹ́ Olúwa yẹn fún mi ni? Ó burú, ó tún jowú. Tóbìnrin bá dẹ̀ ń jowú rè, tí ó bá para ẹ̀, ó máa pọkọ. Ṣé ikú mi ò fẹ́ kí n kú ní time tí mo wà yìí? Ẹ ọmọ Rẹ̀mílẹ́kún yìí fi mí lọ́kàn balẹ̀, gbogbo nǹkan tí mò ń wá lára obìnrin gbogbo ẹ̀ ló ní. And I'm pleased with her. So kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ṣé crime wà nínú kéèyàn help èèyàn ni? She's so nice. Ẹ lè understand, ẹ lè understand.
All the same, ṣé kò wá yọ kankan lóòótọ́, bọ̀dá?
Kò yọ nǹkan kan.
Owó káàbù.
Mi ò lè parọ́, kò yọ nǹkan kan.
Owó káàbù nǹkan
Mi ò sọjọ́ mi, kò yọ nǹkan kan. Tọ́jú ọ̀rẹ́ inú ṣe ń bí mi lọ́wọ́ mi wà.
When love is a beautiful thing, when trust is involved.
Ikú àgbà lè wà. Ẹ wò, ẹ̀yin gbogbo lọ́lọ́run sí wa.
Ẹ wọ́n ti discharge yín pé kẹ́ ẹ máa lọlé. Ọlọ́mọ sí òun. Sẹ́pẹ́sẹ́ ilé jiná báyìí lọ jẹ́ pé njó lè tẹ́ wọlé yìí, kẹ̀kẹ́ ni wọ́n fi yí yín, ni wọ́n gbé yín bí ọmọ àkókò. Àmọ̀ dúpẹ́ fọlọ́run. Ọlọ́run sí o. Ẹsẹ̀ olóòtú.
Kí lè fi ṣe? Kí lè fi ṣe? Àgbàyà ara yín. Àgbàyà ni yín. Ẹ fẹ́ wọ́ fún mi.
Àti pupa, kí ló dé?
Àti pupa yín rè. Bẹ́ẹ̀ lọ màmá wa tó máa tọrọ bọ́ǹfìtà, tọrọ mílìkì, tọrọ gbogbo nǹkan lóru.
Ní kíni? Ní kíni? Àti pupa, àwọn sì ti àwọn ti kó dùn ọkọ̀, bóyá wọ́n gbàgbé bọ́fì tàbí gbogbo nǹkan tán jẹ kù.
Ọlọ́run ṣàṣàánú.
Láyé ọ̀rá bẹ́ẹ̀ o.
Ah, mọ́mí. Níbẹ̀ ni ma. Ẹ ká sọ ma. Mọ́mí Ayọ̀mídé.
Ah, mọ́mí, ẹ ká sọ ma. Ẹ kú tọ́jú ma. Yes, ma.
Mami, ṣebí bèbí arọ tí ẹ̀gbọ́n mi náwó lé lórí tó fi fọ́ sí.
Ìwọ lọ́rọ̀ tọ́mọ mi náwó lórí, ìwọ ló fẹ́ kọ́ mi léyìn ọ̀kan, ìwọ ló fẹ́ bà tèmi jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ ló sọ ọmọ mi dẹ́dọ̀ anilẹ̀, ìwọ ló gbé ọmọ mi dé hospital. Àṣírí ẹ̀ ti tú, mo ti rí ẹ lẹ́nìí bí ṣe ní èyí ò lè lọ bí kankan, wọ́n máa lọ bí kankan. Dókítà, dókítà, ẹ jọ̀ọ́, mo ti rí ẹni tó fẹ́ pa ọmọ mi o. Dókítà, dókítà.
All right. Ẹ kò sí wàhálà. Má bínú jàre. Wà lórí ikọ́ kan.
Ṣé okay?
Bọ́ọ̀lù.
Mo ń try láti wà okay. Ṣùgbọ́n inú mi ò dùn.
Mi ò dùn kí ló ṣẹlẹ̀?
Mo wà worried.
Why?
Nǹkan tó jẹ́ kí n wá rí yín nìyẹn, Uncle Bade. Mo lọ rí Ayọ̀mídé lọ hospital. Mo pàdé mọ́mì ẹ̀. Mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀. Torí Ayọ̀mídé ò sọ fún mi nípa wọn. Ṣùgbọ́n mi mọ̀ nǹkan tí mo ṣe fún wọn. Tẹ́ bá rí bọ́n ṣe attack mi. Tẹ́ bá rí bọ́n ṣe bẹ̀rẹ̀ sí pariwo lé mi lórí. Wọ́n ní gbogbo owó táyọ̀mídé ń rí pátápátá. Ṣé wo arọ rèé? Ìwọ tó ọmọ àwọn náwó lé lórí rèé? Ìwọ tó bá yẹ ọmọ àwọn jẹ́ lélẹ̀? Ìwọ tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n sọ sí mi tán. In fact, mi ì mọ orú ẹlẹ́dàá tí mo gbé wáyé. Mi ì mọ orú orí tí mo gbé wáyé. Mo kàn ń rò wípé àfi bẹ́ẹ̀ ni pé kí n kọ̀ kú dànù.
Torí gbogbo ohun tí ìyá yẹn fi mí wé níbẹ̀ yẹn, mò ń wò ó pé kí ni mo wá ṣe tó tó yìí? Kí ni mo ṣe? Mi mọ ohun tí mo ṣe fún wọn. Mi mọ̀rọ̀ ẹlẹ́dàá tí mo yàn.
Wo Ọlọ́run ní ṣe tẹlẹ́kun. Ọlọ́run ní ṣe tẹlẹ́kun. Mi ò mọ̀ pé àyà ṣì ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Bí ti báwo?
Ó mọ wọn. Kálẹ̀ ní nǹkan tí mo ti mọ̀ ní bó ṣe ló fẹ́ lọ yẹn, màá ti ní kó gbàgbó kan dání.
Àgbo? Àgbo kí ni?
Sórí ìyá ọ̀rẹ́ mi bó ṣe wò wọ́n yẹn, wọ́n ní káàdì ní Yaba, Yaba Left. Wọ́n ní special room lábẹ́òkúta ní Àrò. Wèrè wọn bugi jẹ. Èmi ni mo ṣe mo ló bá bàbá gbọmọ làlágbólé wa tó help wọn. Yes! Bó ṣe wà yẹn, kí ni ẹ máa sọ wọ́n, wọ́n máa ń sa àwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n á gbà mí, wọ́n á kọ́ ìdérò, wọ́n á kọ́ ṣe wọ́n á wọ̀, wọ́n á ní ha, wọ́n lè ṣe ha ha. Ó bá yẹ gbé wá fún wọn ni. Wọ́n ní wọ́n fọpọ̀ lọ gbálẹ̀ rí.
Ọlọ́run ló máa yọ mí kẹ́.
Ah! Sórí ká ní pé wọ́n lé ẹ ò lè ra ẹni tó bá gé ẹ jẹ.
Yé!
Tó wá yín mẹ́ ha.
Ayé mi ò. Ibo ni mo yà sí?
Sórí ibi tó yà sí gan tó wá lé o. Eléyìí torí yẹn kékeré nìyẹn o. Wọ́n tún wá ń ṣe yàrá ìyá ògùn lé wọn.
Hey!
Tó bá lé ẹ tó bá lọ, wọ́n lè pa dànù. Wọ́n burú lé wọn bí àpárá. Ewu tiẹ̀ wà lábọ̀rọ̀ sóore máa lóṣòtì. Everybody náà tẹ́tẹ́lẹ̀ pé arọ ni ẹ́. Wọ́n sì rẹ̀ tí ń rìn lónìí ọ̀la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Àbí àwọn kọ́ ló lè fi kèrè gbóná lómìnira kí wọ́n á lè tí wọ́n fẹ́ sọ di pé bóyá kinní kan. Arọ ń ṣe rere náà. Yes! Àmọ́ tó wà physically challenged tó dẹ̀ ń ṣe rere ní ayé.
Kò tiẹ̀ rí mi rí.
Wọ́n bí wọ́n gbọ́tàn ẹ̀ ni.
She's not welcoming at all.
Wọ́n gbọ́tàn ẹ̀ ní pé yàrá orí yẹn náà ṣe bí dìnnà. Ọlọ́run àti gbé ẹ̀ dìde náà.
Iṣẹ́ ló ń ṣe bẹ́ẹ̀ ni pé mo ti pa wọ́n lọ́mọ. Bí ẹni wípé mo ti mo ti ṣe nǹkan sínú family
Kọrin fún ọ pé Èdùmàrè ti ṣe mo ti dìde rin, mo ti dìde rin. You see, let me tell you this, it's very very simple. Ṣùgbọ́n mi, ó simple gan and you can do it. Jọ̀ọ́, má jẹ́ kán waste ẹ̀. Ṣó gbọ́ sórí mi rí? Ọlọ́mọ àjẹ́ ká pè tán bí ni. Èmi tó ń wò yìí, mo ní yàrá yá o, mo ní jàgbàjàgbà o. Oore ni mo ṣe tó kó bá mi. Oore ni mo ṣe tó kó bá mi. Mo ti ní yàrá yá owó rí. Ọlọ́mọ àjẹ́ kí n pè tán bí láyé mi ni. Àwọn ọ̀rẹ́ ni mo help. Àwọn ọ̀rẹ́, yes, wọ́n tó 20. Oní 5 million, oní 15, oní 20, ètí mo ra mọ́tò fún, ètí mo ra mọ́tò fún àfi taxi, bẹ́yẹn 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 ni mo fi ṣoore fún wọn. Ọ̀rẹ́ mi tó wà nílé, èmi ni mo dá lóko.
Ayọ̀mídé.
Yes.
Eh? Ṣé pé gbogbo oore tí ìyá ẹ̀ ti ń pariwo lé lórí ṣọ́ọ̀ṣì yìí ni?
I did. I'm telling you. Èmi ni mo help ẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ sọ ìdìbò mi lọ́wọ́ ni mo lẹ́gọ̀ọ́, mo gentle fún wọn. Tí gbogbo ibi tí mo dé, wọ́n ní pé kí n ṣọ́ ara mi. Tó bá observe bó ṣe ń bá ọmọ wọn rìn, wọ́n rí pé kan máa dẹ̀gbẹ́ fún ẹ, á máa dẹ̀gbẹ́ fún ẹ. Èèyàn ṣòro bá rìn. Yes, wọ́n ní alájàre burúkú lọ́dọ̀ wọn. Mo kàn ń dúró síbí torí pé kí n lè máa monitor ẹ̀ pé kó má tún lọ mismanage owó tí mo invest ọ̀dọ̀ ẹ̀ ni.
Ẹni tó lórí ò mà ní fìlà.
Ẹni tó ní fìlà gan òun rí.
Ẹni tó dẹ̀ ní fìlà ò lórí fìdí. Àtọ́jọ́ tí mo ti fi ojú mi kàn yín ni mo ti máa ń ro ọ̀rọ̀ yín lọ́kàn mi. How I wish you my husband.
Ah, blushing.
Ṣé ti níyàwó ni?
Èmi tó máa ń sọ fún mi láti kéré pé ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á pẹ̀lú ẹ o, ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á pẹ̀lú ẹ. Mo dẹ̀ di ọ̀rọ̀ ẹ mú ṣinṣin. Mo ṣọ́ra fún obìnrin gidi. Kódà mo ń ṣọ́ra fọ́kùnrin.
Ẹ tí màá rí.
Mo má jẹ́ kí n tọ́ ẹ fọ́ọ̀sì tí mi gan tilẹ̀ mọ̀ pé wọ́n gangan ìyàwó lé mi.
Èmi?
Leave it, yeah. Because mo ti rí ẹ lójú àlá rí. Lójú àlá yẹn, mo dot báyìí, wà bẹ́ẹ̀, wà rẹ́rìn sí mi lójú àlá yẹn náà. Kò wá ṣe stone ẹyọ kan lójú àlá yẹn, ó kọ̀ báyìí. Àbí ṣe stone mi wà bẹ́ẹ̀?
Kaimazuwe o. Dem be ingrate o, ingrate o, dem be ingrate o. Aláìmoore dem be ingrate o, ingrate o, dem be ingrate o. Dem be ingrate o.
Sister mi, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ? Bádé lẹ love. Ẹ love Ayọ̀mídé.
Ẹ dúró. Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ẹ ti gbàgbé wípé ọ̀rẹ́ ni àwọn méjèèjì? Because kò yé mi.
Wò ó, Maria, láti ọjọ́ tí mo ti fi ojú kan Bádé ní ìfẹ́ Bádé ti wà lókàn àyà mi. Ayọ̀mídé dúdú, Bádé pupa. Mi ò fẹ́ kán nífẹ̀ẹ́ ẹni tó dúdú o, ẹni tó pupa ni mo nífẹ̀ẹ́.
Dàbí ni pé ẹ ti gbàgbé. Àbí tẹ́ ẹ bá gbàgbé, kí nìkan tẹ́ ẹ sọ lẹ́nu? Ṣé ẹ mọ̀ wípé tí kò bá sí Ayọ̀mídé yìí, orí wheelchair yìí lẹ ṣì máa wà?
Wò ó, Maria, tí ò bá jẹ́ Ayọ̀mídé, á jẹ́ Bádé. Èèyàn kan lọ́lọ́run máa lò láti lè jẹ́ kí n rìn. Mi ò ní ìfẹ́ Ayọ̀mídé mọ́, Bádé ni mo nífẹ̀ẹ́.
Are you for real? Sister mi. Okay. Okay. Fine. But kí ni nǹkan tó fẹ́ sọ Ayọ̀mídé?
Mi ò nífẹ̀ẹ́ mọ́ náà ni. Ẹnu ni màá fi sọ. Mi ò ṣe mọ́.
Sister mi, just like that?
Bẹ́ẹ̀ni, just like that.
Eh?
Oh, Maria, báwo ni ṣe okay?
Mo wà okay, sister mi.
Wo, má bínú. Èmi àti mo gbà yí kí n sọ fún èmi àti Bádé àjọ fẹ́ jáde. Ó dọ̀là kí n tó dé.
Kò yé mi, ẹ̀fọn ni. Ẹ̀yin àti uncle yìí fẹ́ jáde. Ó di ọ̀la kẹ́ tó dé.
Ó dẹ̀ pé lọ́nkú, ṣé o mọ Bádé ni? Bádé ò kì í ṣàlejò ẹ̀ náà. As in baby mi kò ń ṣàlejò ẹ̀, ó mọ̀ náà.
Sister mi.
Maria, èmi àti á sọ̀rọ̀ tàbádé. Maria. Maria.
Wá, kí ló ṣe ẹ́, kí ló ṣẹlẹ̀ sí ẹ tó fi call disturb ayé mi?
Tí mo ṣe fi call disturb ayé ẹ torí pé business pè mí àti ẹ̀pọ̀ ni mo ṣe ń pè ẹ́ lórí aago.
Ṣé wọ́n fowó ṣe ẹ?
Ṣọ́ọ̀ṣì fi owó ṣọ́ọ̀fì jìbìtì ṣépè fún ẹ ni.
Ah, ṣé ọmọ mi, give and take, nice one. So mo ti gé ẹ lẹ́yìn nìyẹn, fẹ́ gé mi jẹ nìyẹn o, àbí? Now listen. Sórí gbà tí máa ń bá ẹ ṣe deal, tí máa fún ẹ ní 40-60, báyìí ti lọ. Right now, due to wà lẹ́yìn, wọ́n ṣiṣi tọrọ tó yọ ò lè lọ.
Wọn ò bí ẹ̀dá. A ní wọn ò bí ẹ̀dá sẹ́. Ẹ̀yin ọkùnrin máa ya wèrè o. Ó ya wèrè gan ni ó bá dé. Tí ò bá ṣe pé Tóyin tó já mi sípò ti gbowó, ó rẹ́dí láti sàn kankan fún mi náà.
Ṣọ́ra ti wà àti Doyin tó ń fún ẹ ní information. ₦1 ẹ̀ lè rí. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ó tó bẹ́ẹ̀ sẹ́.
Kò rẹ̀ sí nǹkan kankan ló fẹ́ fi mi ṣe.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Sórí ó ní chance. Sórí bá dé wò mí. Sórí lórí owó yẹn, wàhálà ì máa kú.
A jẹ́ kó rí kú rẹ kú nìyẹn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Má dẹ̀ dán o. Èyí tó bá dán o, wọ́n máa dán.
Bádé, jẹ́ ìsọ̀kan fún ẹ.
The fact pé o jẹ́ boyfriend mi does not mean kó o máa cheat me every time. Ó lè ní ẹ́.
Mi ò kí ń ṣe olè lásán. Olè ńlá ni. Bàbá ọ̀lẹ. Ìwọ ló lè kú torí owó. Ajẹ́pọ̀ orí kú rẹ kú nìyẹn o. Yes! Láàárín mi àti ẹ, ìfẹ́ tó rò pé wà mẹ́ẹ̀ òtítọ́. It's over between us. Má mess pẹ̀lú mi o. I don't give two fucks. Ṣé yẹ ẹ wá gbìyànjú ẹ̀?
Ó ayé wọ́n ti bẹ́ẹ̀ láti bí díẹ̀. Wọ́n ti lọ sí ẹ̀ǹtì. Eléyìí.
Kí ló dé? Kí ló dé tó ń pe mo yọ̀, mo yọ̀, mo yọ̀? Ṣé mo ṣubú ni? Ìgbà tó yẹ pé bóyá mo yọ̀ ṣubú dẹ́ ṣe mo yọ̀, mo yọ̀. O lẹ́lò mo sọ pé èlò, kí ló ṣẹlẹ̀ gangan?
Moyọ̀, kí ló mean by pé kò kàn ẹ́? Àfẹ́sọ́nà ọmọ ẹ̀ l'accident tó wà lọ́sibítù. Oní òmù.
Ọkọ ọmọ mi l'accident. Ọkọ àbáfẹ́sọ́nà.
Kí ló wí?
Wàá ti sórí tí ẹṣin bá dá ni a tún máa ń tún gùn ni o. Bẹ́ẹ̀ ni òbí kan ò jẹ ìkan jẹ ni wọ́n máa ń pè nílẹ̀ Yorùbá o. Òbóhun ò bá ṣe kó ṣe tí tọkọ ẹ̀ bá l'accident kó wọ́kọ̀ mí síwájú o. Ṣé ìgbà tó yẹ pé bẹ́ẹ̀ wọn náà fi dáṣẹ látọ̀run? Àṣà lọ́wọ́ akọsẹ̀ ìjáyé ẹ̀ kó sọ pé dandan dandan yẹn ni kó fẹ́ yẹn lọ́kọ ẹ̀ tó máa fẹ́ láyé ẹ̀.
What are you doing? Kí ló ń ṣe é tó ń ṣe báyìí náà? This is no, it is wrong. You see, òun lá.
Wọ́n ọkùnrin, nǹkan tó wà nílẹ̀ níwájú mi ó pọ̀ gangan. Tó bá l'accident, Ọlọ́run á ṣàánú ẹ̀jọ̀ torí Ọlọ́run. Mo busy.
Múyọ̀. Kí ló ń ṣe màmá ẹ̀ náà? Ṣé wọ́n yín ṣe ilé ayé rẹ̀? Ẹ́ kí ló ń ṣe màmá ẹ̀ náà? Kò mọ̀ pé bọ́ọ̀ yẹn wà lọ́sípítù. Ìwọ gan ṣé o tiẹ̀ ti lọ wo lọ́sípítù?
Mo ti lọ sọ́dọ̀ ẹ̀ bíi ẹ̀ẹ̀mejì, àmọ́ wọn ò jẹ́ kí n wọlé.
Ṣùgbọ́n nǹkan tó ń sọ lẹ́nu, ìwọ lọ síbẹ̀, mọ̀ jẹ́ kó wọlé. Ta ni ó yẹ kó jẹ́ kó wọlé? Ṣé mi ni? Kí ló ń ṣe ẹ́ báyìí? Ó ti já fún ìyá ẹ̀ jẹ o. Ọkọ ẹni tó ló fẹ́ fẹ́ bí ọkọ nìyẹn o. Tó fẹ́ bímọ fún, tó fẹ́ gbélé ẹ̀. Ó l'accident, ò lọ. Ṣé o rò pé tára ẹ̀ bá balẹ̀ á lè gbà ẹ́ sílé ṣá? Ẹ́ kí ló fẹ́ ṣàlàyé fún mi sẹ́yìn? Kí ló fẹ́ ṣàlàyé fún mi sẹ́yìn? Torí orí ẹ dọ́ta, ò lè mọ̀ pọ́nmọ́ gidi ní bọ́ọ̀ yẹn. Ok, look, wàá lọ sí hospital yẹn. Wọ́n jẹ́ kó wọlé o, wọ́n jẹ́ kó wọlé o, pè mí láti bẹ̀. Wàá pè mí láti dílélẹ̀, wàá pè mí láti hospital yẹn. Tó bá mọ ohun tó yẹ kó ṣe, dẹ́rẹ́ yẹ kó sọ fún ẹ. Ṣé o gbé mọ́tò wá?
No, sir.
Táyọ̀, wọ́n máa gbé lọ sí hospital yẹn.
Okay, sir. Yes.
Irú kí ni gbogbo eléyìí? Tẹ́ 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 wá lọ. Ó pè mí láti bẹ̀. Mo ṣe ohun tó dẹ̀ ń ṣe mí náà pé ohun tó miss growing up ní kí n fill in gap. Bá lè ṣe lè náà.
Mama, I got some information for you.
Ah, what's up? I bring it on now.
Information ni tí Bádé ń fẹ́ lọ́wọ́.
Oh, nice one. A jẹ́ kí n mọ̀ pé náà má sọ mọ̀ pẹ̀lú àwọn information yẹn máa ń jíjà mi ni ẹni tí bá dé tèmi ń fẹ́. Ah, ó yà náà má sọ mo ti ń gbọ́.
Ẹ ní believe ọmọ arọ yẹn ni. Ọmọ arọ tí bọ̀bọ̀ ayọ̀ yẹn ń fẹ́.
Ní sùúrù, ní sùúrù.
Bọ̀bọ̀ ayọ̀ tá máa obtain yẹn.
Ní sùúrù, ní sùúrù. AY, girlfriend AY tó wà lórí wheelchair, òun ni bá dé tèmi ń fẹ́.
The same girl.
Ṣé òun mọ̀ mọ̀ ni?
Mo lè fún yín lófo.
Ṣé òun mọ̀ mọ̀ ni?
Ṣé mo fún yín lófo rí?
Báwo ni bá dé ṣe máa stoop so low? Ó máa lọ fi arọ, ó máa fi irú èmi sílẹ̀. Èmi sírú ọmọ arọ yẹn, àbọ̀ lórí burúkú lọmọ yẹn ni.
Ọmọ arọ tó
Ah, níbo ló ń gbé? Ta ló bí? Ta nìyá láyà ìyá ẹ̀? Àbọ̀ lórí burúkú ni. Ah, ṣó ń ṣe èrè ni? Èmi ọlọ́mbẹ̀mí fọkọ.
Ṣòfò ni. Ah, èmi.
Bọ́bá àyàn yẹn kan ló sanwó ẹ̀ náà, tó sanwó operation ẹ̀, tó ń ṣe 1 2 1 2 fún tó fi dìde.
Olórí burúkú làwọn ọkùnrin.
Ọlọ́run, àwọn ọkùnrin mi olórí burúkú ni wọ́n.
Tí Bádé bá lè fi irú mi sílẹ̀ lọ fẹ́ arọ wheelchair, ṣé ọmọ yẹn ń lo káyámátà ni? Ó ń fẹ́ ay, ó tún fẹ́ gbà Bádé tèmi mọ́ mi lọ́wọ́. Àwọn òfò ló máa ṣe níbi tó bá wà. Má sọ fún mi pé kí n calm down. Dábàdé kan mọ̀ pé èmi tó bá ti lọ̀rọ̀ ọlọ́kùnrin dé, ọmọ mi ò ń wojú èèyàn o. Lórí ọkọ mi, ọkọ tèmi, Bádé.
Mama, ṣe ká ṣèkà fún.
O tún gègé sẹ́yìn. Èwo tún lọ̀rọ̀ wèrè? O tún gègé sẹ́yìn. Ṣé ká ṣèkà fún? Fẹ̀kọ̀tẹ́lẹ̀ kọ.
Aláìmoore dem be ingrate, ingrate, dem be ingrate.
Ta nìyẹn? Hold on, I'm coming. Ẹ kalẹ̀ o.
Ẹ kalẹ̀.
Ṣé wọ́n lè Rẹ̀mí lẹ́kùn?
Èmi ni Rẹ̀mílẹ́kún. And who are you?
Èmi ni ìyàwó Bádé. Wọ́n sọ fún mi pé Bádé wà níbí báyìí.
Ìyàwó Bádé. Bádé ò sọ fún mi pé òun ní ìyàwó kankan síbí kankan.
So ìwọ ni Rẹ̀mílẹ́kún tó kẹ̀yìn ọkọ tèmi sí mi, right?
Excuse me, lady, you miss your road. Maybe you should just walk out of my house.
Oh yeah?
Jesus! Sister mi! Ah! Sister mi! Yeah! Ah! Who is this? Somebody help me! Ah! Sister mi! Ah! Sister mi! Yeah! Yeah! Auntie mi! Yeah! Ẹ gbà mí o! Ẹ jọ̀ọ́! Ta ló wà ní? Somebody help me! Help me! Ah! Yeah! Sister mi, please don't do this! Don't do this! Ẹ jọ̀ọ́! Ah! Ah! Ta ló wà ní? Ẹ gbà mí! Ẹ gbà mí! Ah! Somebody help me! Somebody help! Somebody help me!
Bádé, wòkè kó wo ilẹ̀, èní ìlora yé mọ́. Owó mi tó wà lọ́wọ́ ẹ̀ pátá. Èní ni mo máa gba ọ torí mi lè lùsọ̀ náà méjì. Ṣó ló ṣí èrè ni? Àtọ́ ẹ̀ pé mo ya òrì ju alájẹ ẹ̀ lọ. Ọmọ olórí burúkú, ọmọ arọ tó ń fẹ́ yẹn. Tó bá rákòrò máa ti lọ bá lọ́run lé o. Ẹ mo ṣe máa jẹ́ nìyẹn. Bá ní yẹ́ ẹ̀? Kí ló mú yẹ́ ẹ̀ tó ń bọ̀? À ń gbá ìbomú adìyẹ lọ́wọ́ kú. Ó ní wọn ò jẹ́ kó ń lọ sákìtù lọ́jẹ̀. Ṣọ́ọ̀rẹ́ ẹ̀ ló pe lẹ́yìn ni.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ take it easy. Ẹ wo, tó bá jẹ́ pé owó lẹ fẹ́ ni, èmi àtọ̀rẹ́ mi á máa arrange, á máa fún yín lówó. Ẹ má pọ̀ ọ̀rẹ́ mi.
Ta lọ̀rẹ́ ẹ̀? Eléyìí aláìmoore ẹ̀dá ni. Aláìmoore lélẹ́yìí, eléyìí ò ń ṣe ọ̀rẹ́ ẹ̀. Ṣó ti yé ẹ̀? Ṣó lélẹ́yìí tó jókòó yìí, òun ló ń set ẹ̀ up o. Òun ló ń pe gbogbo àwọn boys kan máa gbowó lọ́wọ́ ẹ̀, àwa tá à ń gbà lélẹ́yìí o. Jẹ́ kó máa yí ẹ pé eléyìí aláìmoore ni.
Gbadé, tell me all this is lie. Tell me it's not true.
Ọmọ arọ tó ń fẹ́ ẹ̀ ń bẹ jẹṣẹ́ tí yẹn bá tiẹ̀ ti ń rákòrò á ti dọ́dọ̀ Ọlọ́run báyìí.
Ṣóòótọ́ ni, sọ̀rọ̀ náà.
Sọ̀rọ̀ náà, ṣé mo pa ọmọ jẹ́ ẹ̀ ni? Tó lóun gbọ́ obìnrin tó fẹ́ di Dracula sí. Wọ́n lọ ṣe wèrèwèrè máa ṣe ẹ́ o.
Sọ̀rọ̀ náà.
Kò ṣe bí mi, iṣẹ́ èṣù ni.
Hey, but I trusted you. Kò yẹ kó ṣe rò. Trusted wà ló
Kaimazure o. Sing them be ingrate o. Ingrate o. Them be ingrate o.
Bàbá wa, ẹ̀yin náà la máa bẹ̀. Ó ṣẹlẹ̀ pé ọmọdé ò mẹ̀kọ́ jẹ, ó sì rà lọ́wọ́ tó fi rìnrìn Ṣàgámù láàrin Èkó. Though ó ti mú òun wálé wá introduce wa pé last bus stop ló ń wà yìí. Àmọ́ bàtà tẹ́gùn mi tún fẹ́ sí lórí tó rìn lọ. Bọ́rọ̀ wa ṣe wá rí báyìí, bàbá wa, bẹ́ẹ̀ ṣe máa foríjì wá lókù o. Ṣé ìgbà kan fìgbà kan tẹ́lẹ̀ rí àti mọ̀ lọ́kọ àti ìyàwó.
Ẹ dúró, ẹ dúró mẹ́rin. Kì í ṣe ìyàwó ẹ̀ lélẹ́yìí o. Kò sí ní tó ń jẹ́ lọ́kọ-láya o. Mi tí ì fà á léyìn lọ́wọ́ o. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀ tí ì ṣe nǹkan kan sọ̀rọ̀ lọ́kọ-láya. Mo ní kí n sáré correct bẹ́yẹn ni o. Ẹ lè continue.
Ẹ má bínú sá, ẹ má bínú. Ẹ akúnbọ̀ ibẹ̀ náà làkúnbọ̀. Òun náà mo ṣe wá tẹ̀lé wa. Kó lè wá fojú hàn, kó lè fẹnu ara ẹ̀ túbá pé má bínú o, ìyàwó mi. Ká continue bá ṣe ń béèrè wà fífẹ́ wa lọ tẹ́lẹ̀.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ètò wà lọ́wọ́ wọn ló pọ̀ jù. Lórí ìdí èyí, màá béèrè one or two questions kan.
Okay, sir.
Lákọ̀ọ́kọ́, ṣé ìwọ ti sọ fún màmá ẹ̀ ní tó ń ṣẹlẹ̀?
Yes, Daddy. Mo ti sọ fún wọn, àmọ́ wọ́n ní nǹkan tẹ́ bá sọ ní finance.
Ó ní tí n bá sọ ni.
Bẹ́ẹ̀ ni sir.
Jẹ́ pé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Okay then. Wo ọmọkùnrin tó jókòó yẹn dáadáa. Wo. Ṣé ìfẹ́ ẹ̀ sì wà lọ́kàn ẹ̀?
Yes, Daddy.
Ó sì nífẹ̀ẹ́. Now, ìwọ, ó sì nífẹ̀ẹ́ ọmọ mi. Ẹ kí wọn á ṣe pálapàla fún?
Àbí?
Kí ló wá ń dà wọ́n kó ẹ̀ láàmú fún? Ẹ ẹ̀yin ò mọ̀ pé ibi táwọn àgbàlagbà bá jókòó sí, kò sí bẹ́ẹ̀ ṣe lè gé igi náà, ibi tó máa wó sí àmọ́. Láti máa ń sọ fún yín, ẹ gba bí, ẹ má gba bẹ̀ yẹn, ẹ ṣe báyìí, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ́ òun ló ti máa ń jẹ́ kẹ́kọ̀ọ́ rìn ẹ ráre ẹ réde ẹ kò máa ṣe mistakes for years. Tí n bá ṣe ọpẹ́ Ọlọ́run ni, ṣé mọ̀ pé àwọn ẹlòmíì wọn ò ríra wọn yìí mọ́, ó tán nìyẹn. Ẹ dẹ̀ wá wo nǹkan kan wà mẹ́tẹ́yìn ò tiẹ̀ mọ̀ rárá o. Bóyá jókòó yìí, ó ti gba ara méjì o, ó ti lóyún o. Bẹ́ẹ̀ ni báyìí jókòó yìí, oyún wà lára ẹ̀. Tó dẹ̀ lóyún náà.
Ẹkùn, ó ti gbọ́n nǹkan sínú. It's alright, sir. Ibi tá a fẹ́ gbin obì sí, obì tí padà wù ú bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, àdúgbò ẹ̀fọ́ náà. Pẹ̀lẹ́ ìyàwó mi. Ah, àwa wá gbà pé ilé àwa dùn, ọkọ ló ń lọ́ta ni. Ẹkùn, ẹ pẹ̀lẹ́ sà, àgbà ò ní sú yín dà. Èyí tó wá kún bẹ́ẹ̀ wà ní kẹ́ wá fún wa lọ́jọ́. Tàmá múyàwó wa lọ.
Dayọ̀.
Yes, sir.
Kí ni gbogbo oṣù yìí tó kù báwo lè rí náà?
Ẹ má gbàgbé pé ẹ ń lọ sí Abuja next week.
Yes, mo rántí.
Then,
Ọjọ́ mélòó la máa lò?
5 days.
All right.
Excuse me. Then any 2 days, tẹ́ bá dé láti Abuja, ẹ ń lọ sí US fún architectural summit ní California.
Okay. Oṣù tí lọ.
Bẹ́ẹ̀ sir.
Ẹ jẹ́ ká wo oṣù tó ń bọ̀. Just to be safe. Kí ni last weekend?
Yes, exactly, because the beginning of next month ó ti wà occupied.
Gbogbo 28, kí ni 28 já sí?
28, Saturday ló jẹ́, and I think it's still open.
Saturday ni.
Bẹ́ẹ̀ni sir.
Ó ti dà bẹ́yẹn. Ẹ màá ti ráyè ṣe gbogbo ohun tí mo fẹ́ ṣe tán. 28 yẹn, ẹ jẹ́ wá ṣe, bó jẹ́ mọ̀ mi mọ̀ ọ́ la máa fi bẹ̀rẹ̀ ni. Bó jẹ́ gbogbo ẹ̀ la fẹ́ ṣe pọ̀ ni.
Àṣà 28 yẹn.
So 28 yẹn.
Àṣà sí nǹkan.
Ah, ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀. Ẹ ṣé gan sir.
Thank you, Daddy.
Thank you very much.
All right. Olúwa ló ṣeun. Olúwa ló ṣeun.
Lórí date tẹ́ mú yìí, tí mọ́mí ò bá wá gbà nǹkan?
Ẹ jẹ́ kó bá wa àtìyá ẹ̀ ní. Èbó òun ti sọ pé n tí ń bá sọ ni. Wo 28 la máa ṣe. Bó ṣe wà ní. Lọ sọ fún pé date la mú nìyẹn.
Ẹ ṣé gan sir.
Yes.
Ẹ ṣé, ẹ ṣé gan sir. Ẹ jẹ́ káwa máa wá bóyá ọ̀wọ́ fẹ́ dúró àbí? Okay.
Ntí ọba ti sí lọ́wọ́ èèyàn kéèyàn má fagídí ṣe bí ó jẹ́ pé olúwa rẹ̀ ọkàn tẹ́nu àwa táwa láti là látẹ̀.
Because ó dẹ̀ dùn mí bó ṣe wá iná o. Ká ló wá ń sin ni. I don't even know why tó fi lè tẹ̀lé wa.
Nǹkan tá a wá ṣe yẹn, a máa wá lọ ṣe ní 306.
Ah, 306 kẹ̀ mọ́ pé 317 ni.
Ẹ jẹ́ kẹ̀kẹ́ lọ wá wá kó tó di wọ́wọ́. Ọ ò dà, ẹ ó dà pé ẹ fẹ́ ṣe testimony àbí? Ẹ̀wọ̀n ẹ bá wa bi ilẹ̀ léèrè. Ẹ gbà mí, kí lè jọ ilẹ̀ lójú ẹ?
Ẹ ò tẹlifíṣàn àwọn àgbà kan nìyí.
Ẹ plasma ni ó yà múrìmútu kó tẹ ẹ tẹ sójú àwọn ìyá.
Àdé, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣáà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ọmọ, kí ni tó máa ṣe báyìí náà? Normal normal, kò yẹ ká wá bíbá wa bá ẹ.
Ẹ ó ti gbà ẹ ní sùúrù, ẹ má fọwọ́ làjẹ fún mi, ayé mi ni mo ní máa ṣe control rẹ̀.
O ti fún mi ní alias orúkọ ẹ, ṣó lè tún pè fún mi?
Ẹ gbogbo èèyàn tó bá ń pè lókè àwọn fẹ́ kó padà ní new paper.
Daddy mi nílé sí ìlú wa tẹ́nibọ̀dì ò gbé, so ẹ má worry, màá wá bí màá ṣe bá yín ṣe tí ẹ̀yin máa rọ́nà wọbẹ̀.
You don start. You don start again.
Cobwebs ni na.
Ẹ délé jẹ́ pọ̀wọ̀n yẹn ó ti pẹ́ tọ̀wọ̀n yẹn.
You understand me?
Ala máa clean ẹ̀ náà, ṣo fẹ́ kí ṣípù bá clean ẹ̀.
Ó yẹ ẹ sọ̀rọ̀ ayín di gúnugún, ẹ mọ́ kẹ́bọ jẹ o. Ẹ kó jẹ, ẹ kó jẹ. Àjẹgbé ni gún jẹbọ, àjẹgbé mi ní ti kọ̀lọ̀kọ̀lọ̀.
Dídé jọ, èkó dé.
Kí ló dé tí ò ní kọ́ ni? A ò ní fi gúnugún bọ̀ kúnlé, àgbọ̀dọ̀ fún àmàkù bọ̀ fún àrẹ́jà. Ọ̀tọ̀ kùrú òní wò tutù tí wọ́n fẹ́ràn kùrú bọ̀, ó di ilé ọ̀tá, ó di ilé olódì, ó di ilé abínú ẹni ariwo gbàgbà ariwo.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin àjọ̀dún burúkú yìí, ẹjọ́ ọmọ mi lẹ̀.